Mo mà tún fi tòǹdó tòǹdó, tọ̀wọ̀tọ̀wọ̀, tàkùrẹ́ tàkùrẹ́, tí Iléṣà tí Iléṣà, tèkótèkó, tí everywhere ni mo fi kí yín káàbọ̀ sínú ìròyìn tàṣálẹ̀ yìí o. Èmi àti àyá náà la wà bí àtẹ̀yìn olólùfẹ́ wa tẹ̀ ń wò wá. Ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá ò ní dí o. Bẹ́ẹ̀ náà ni ọwọ́ tẹ̀ fi ń pín ẹ̀ ní fi ọwọ́ náà kọ lẹ́tà àbànújẹ́, ẹ̀ sì ní gba lẹ́tà àbànújẹ́ o. Ìròyìn tòní, ìròyìn lérèfé náà lágbà wọlé o lọ́dọ̀ Very Dark Man. Ẹ̀rín pa mí, ẹ̀rín mọ́ sápá yẹn lórí ń gbà mí. Arábìnrin kan ló kọ lẹ́tà sí Very Dark Man wípé òun nílò ìrànlọ́wọ́ rẹ̀ o. Ẹ sì mọ̀ pé láìpẹ́ yìí la kìlọ̀ fún Very Dark Man pé kó náà mọ̀ sọ́ra o. Gbogbo àwọn tó bá ń kàn sí, tó bá fẹ́ kó mọ̀ gbé nǹkan kan àbí anything, kó mọ̀ make sure wípé òun rí evidence ọ̀rọ̀ wọn. Kọ́mọ̀ wàá mọ̀ gbé mọ́ra, kọ́mọ̀ mọ̀ gbé mọ́gà, kọ́mọ̀ mọ̀ parọ́ fún torí tí driver, Bolt driver tó ṣẹlẹ̀ yìí. Australia ní arábìnrin wà o, kò sójú rẹ̀. Ó ní òun fẹ́ kó bá ń fi àwòrán ọkọ òun síta. Ah, kí ló ṣe ọkọ rẹ̀? Ọkọ rẹ̀ náà lẹ̀ ń wò òun lọ́jọ́ tó gba citizenship. Ó lóun ni ó ní nípasẹ̀ òun ló ṣe gba citizenship. Ó ní ṣùgbọ́n òun wá ń gbọ́, òun sì ti rí ẹ̀rí àrídájú pé odidi obìnrin márùn-ún ni ó ń ṣèlérí fún pé òun máa fẹ́ wọn, tó máa sì gbé wọn wá sí Australia. Ó ní kò sì ṣeé ṣe fún torí wípé níṣu lọ́kà làwọn fẹ́ra àwọn tún gba ṣọ́ọ̀ṣì lọ, àwọn tún rèé tẹ ìka, bẹ́ẹ̀ náà làwọn tún gba iwájú adájọ́ lọ, wọ́n tún fáwọn ní sàbùké wípé ó kàn ń tàn wọ́n ní, òun ò sì fẹ́ jẹ́ káwọn arábìnrin tí ń tàn yìí, òun ò fẹ́ kán waste time wọn, pé òun parọ́ fún wọn. Òun ti rí àtẹ̀jíṣẹ́, òun ti rí oríṣiríṣi pé irọ́ ló ń pa fún wọn, kó mọ̀ tiẹ̀ wà kárùn wàlé fóun pé kójọ kó bá ń lo picture ẹ̀ kó lè tètè jámọ́ lẹ́yìn ẹkùn wọn. Ṣùgbọ́n Very Dark Man ló ń kọjálẹ̀, ó lóun ò ṣetán àti bá a lò, ṣùgbọ́n òun ó kàn ṣe ìwọ̀nba tó ń bá lè ṣe. Ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu Very Dark Man tààràtààrà, ìdí tí ò ṣe bá a lò àti ìdí tí ò ṣe fojú arákùnrin náà hàn. Ṣé ó ń ṣe solidarity pẹ̀lú brotherhood ni?
Hi, greetings. Please, I have submission to make. I live in Australia with my family and three kids. My husband is promising five different ladies marriage in Nigeria, and he knows he can't be able to bring them, and we are traditionally, Christianly, and civilly married. Just wants to post his picture and evidence for people to be aware and save the high hope of these ladies and others. Please kindly let me know how best to reach out to you. Thanks. I said, "What's his name?" She said, "We actually met each other here in Australia and we are from the same state, Imo State. I have a lot to say." In all honesty, I am not interested in what she wants to say. My own be say, "Oga, your wife don dey plan to go post your picture. She dey find who go help am post am. Make dem fit drag you. You dey promise girls, according to her, say you dey promise girls, say you wan bring them come Nigeria. Meanwhile, see your wife, I comot her head, leave her body. Na only you know your wife." See when they give am, I think they give am citizenship. I don't know what they give am. So Nigerian girls wey go don know this woman leg and her body. If you know say they follow the husband, they say no fit carry you go Australia. Say make you stop to dey send am breasts, all those toto and everything one they send give am. I don't know why this woman feel the need to come tell somebody like me, because this is not my job. Maybe na because of this Baltazar thing when I post. When I don't see say this thing. But then again, I think I will add that inside my job to dey help all these women where their husband dey cheat on them. They call their husband out. I make I add that one. Ah, no, I no fit add that one. No, I no fit add that one. Even some of my bros for here, they cheat. Nah, e go hard for me. That one go hard. But anyways, Oga, I beg. As I no gree do am, post your picture. Maybe another person fit do am. So better quickly go meet your wife, talk to her, go back to your. You get three beautiful children. I saw pictures of your children. Go back to your wife, take care of your children, show her love. What you are looking for outside is inside. Is inside. You don't
Ṣùgbọ́n Very Dark Man, ẹ já pàtàwàdà tí ó àwọn ọkùnrin kan náà wọ́n ti ń ṣe solidarity ní ẹ̀ǹkúlé mi bí o. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby bá wa dá sọ̀rọ̀ yìí. Mo ní kí lẹ fẹ́ kí n dá sí? Wọ́n ní sọmọ tó ń lé arákùnrin yìí nínú ilé ìyàwó fine ò dífá wípé ìyàwó ẹ̀ ń tẹ́ lọ́rùn, pé sọmọ tó ń lé wípé ó lè mọ fìyà jẹ. Mo ní àsọwọ́ rẹ̀ lè ka ni. Wọ́n ní ó lè mọ fìyà tibítibí jẹ. Mo ní ẹ̀ẹ́n so ló wá mú ọkùnrin náà mọ́ jáde rè mọ́ sọ wípé òun ó gbé àwọn márùn-ún wá tí ò lè ṣe. Òun náà ń kọjá àyè rẹ̀. Ẹ yóò bá tiẹ̀ ṣe irú nǹkan báwọn, yóò dọ̀gbọ́n, yóò ṣe brotherhood kùrùkẹrẹ ni. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, wọn náà ń ṣe brotherhood. Mo ní irọ́ òwe bẹ́ẹ̀ yẹn lẹ béèrè advice lọ́wọ́ mi. Òun náà sì lẹ ti gbọ́ lẹ́nu Very Dark Man yẹn. Ó ní gbogbo àwọn bros kan, ó lóun ìbámu mú mọ́ṣẹ́ kó mọ́ so picture gbogbo yín tí yín bá inú. Eléyìí tó sì ṣẹlẹ̀ ní Equatorial Guinea àti ìkòfà rẹ̀ ńlẹ̀, ó sì já hàn hàn. Ó náà láwàá mú wá fún yín ní ìsìn làwọn ń wò pé kí ló dé tán fìyà jẹ arákùnrin wọn, kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ àti lẹ́sẹ̀.
Arákùnrin Ebonga bí Ebinga, orúkọ rẹ̀ gan ò yé mi. Ó nìyí o, ẹ wo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, wọ́n sì ń dè é wípé kó má bàa sálọ. Kí ló ṣe tó bẹ́ẹ̀? Ṣé nítorí owó? Òfin wọn mọ̀ ní agbára ń bí yìí o. Ṣùgbọ́n lọ́rọ̀ kan nù ròyìn lónìí, àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nípa tìyàwó rẹ̀. Ibìkan tí ẹwà tíyàwó rẹ̀ náà ti ń sá lọ tí ò fẹ́ káwọn oníròyìn gbéhùn ní airport báyìí. Ṣùgbọ́n tọkọ la mú wá fún yín lónìí. Wọ́n níyàwó rẹ̀ náà, wọ́n ní ká ẹ má bá kẹ́dùn wọ́n lòun náà ó ń ṣe kùkù lálá lálá kúkú láì sorin bàbá wa Kollington. Wọ́n ń jó làlà kúkú làlà. Wọ́n ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún ìyàwó tiẹ̀ náà. Òun náà lẹ rí yẹn o, wọ́n tún fi nose mask sí nímú. Èmi ò mọ̀ pé ó le tó báyìí o nílùú wọn lọ́hùn-ún o. Wọ́n sì ní bọ́n ṣe máa ń ṣe nu. Anyways, àmúrò yẹn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ nínú àkójọpọ̀ ròyìn. Bẹ́ẹ̀ náà ni ọmọkùnrin yẹn já gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti ṣe oògùn kìyà fún ọmọ yìí ó ti ń sọ̀rọ̀ sáàrẹ̀ àtìyàwó rẹ̀ falafala yìí. Ìmọ̀ ń bú wọn ni.
Olúrẹ̀mí Tinubu, the most murder in the whole of Africa history. When that your mumu husband wanted to remove fuel price and remove subsidy and increase fuel price and buy private jet, he no pray o. He did not pray. He did not tell us to pray o. When that Adeboye sef don dey pray for many years till now, prayer e no result. Wey dey call himself Oyedepo sef have been praying for decades till now, no result. Now you person is coming out now to tell us, the whole Nigeria, because we no get sense, that we need prayer to transform Nigeria. Na prayer na take increase fuel? Na prayer na take dey spend our money? Na prayer na take dey destroy this country? When you people are destroying the country, we need prayer. But when you are eating our money and putting us in shame and tearing the country down, you don't need prayer to steal the money, abi? Na me and una dey this country. People of the world, in case you don't know me, my name is C King o. Na me be Ifa ọmọ Olókun Asọ̀rọ̀dayọ̀ for this land. Nǹkan tí ma wetin I go do una, una go cry. Make una look my face well well. Na sha know say I no dey hide waka. Ẹ wò mí dáadáa o. Una go cry.
Wo la ní rí Nàìjíríà o, àìrìn jìnnà láì rí abúké ọ̀kẹ́rẹ́ o. Ọmọ yìí ò mọ̀ ràn yàn kankan kó tí ẹ wo tọjọ́ orí àǹtí tó sì ń sọ̀rọ̀ sí wọn báyìí. Ìyàwó rẹ̀ ló mọ̀ ń bú. Ẹ wo, ẹ̀yin tẹ́ bá mọ ọmọ yẹn, kìlọ̀ fún ọ. Ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Ọmọ Yorùbá yìí sọ̀rọ̀ báyìí o ságbàlagbà ó dáa àti bá wíńbẹ̀ wọn, ẹ jẹ́ amú yẹn kúrò. Ṣùgbọ́n níbi kejì, ṣé ìṣe wípé ẹ ń ṣe oògùn fọmọdé yìí? Ṣé ìṣe wípé ọ̀dọ̀ rẹ̀ làwọn olórí náà ń lọ tí fi ń sọ̀rọ̀ sí wọn? Bóyá ó ti mọ àyínìke àtàyínìpadà oògùn wọn, àbí bóyá ó ti mọ èèwọ̀ rẹ̀ wípé bẹ́ẹ̀ bá gbìyànjú àti wá mú òun, òun ó sì da èèwọ̀ rẹ̀. Ẹ̀wọ̀, ẹjẹ́ kó ń bẹ́ ń wo Nàìjíríà, ibi ti pa àwọn èèyàn sódì, wọ́n ń jáde wọ́n. Ṣùgbọ́n bí bàbá ní nǹkan kan, ẹ̀yin òbí rẹ̀, ẹ tètè mú o, ẹ tètè mú o, ẹ mọ̀ waste ọmọ o. Ó dáa. Ẹ lọ́rọ̀ kan, bó bá tiẹ̀ máa sòótọ́, kó mọ̀ ṣe pé fáwọn àgbàlagbà. Kí lẹ wí? Kí n gbẹ́nu mi sọ̀hún? Ó dáa, mo ti gbé sọ̀hún o. Ẹ já sáré dé ọ̀dọ̀ MC Olúọmọ. Ó mọ̀ ń jọ bí ẹni wípé wọ́n ní MC Olúọmọ ti di national chairman fún àwọn agbèrò NURTW. Wọ́n sì sún ẹ̀wọ̀n yìí ni àwọn lọ́ọ̀yà náà pọ̀ ń bẹ́ẹ̀. Àwọn náà lè rí o nínú wig tán kan mọ́ wí tẹ̀lé mi. Ó dá, ẹ jẹ́ a jọ gbọ́ díẹ̀ ń bẹ̀ ká tó mọ̀ tẹ̀síwájú.
I do for you. I rub your back. Not my turn. Oh, one.
Please listen. Ẹ jẹ́ ká dúpẹ́ fún náà. Ẹ jẹ́ ká dúpẹ́ fún náà. Mo kí gbogbo ẹ̀yin special man tí ẹ wà lórí ìjókòó tí ẹ ká olókùn fi ní di èyí. Òǹdó Òǹdó.
O kò sáàyè púpọ̀, audio yẹn gan ò dáa tó, kò clear. Ṣùgbọ́n lọ́rọ̀ kan o, wọ́n ní MC Olúọmọ wọn làbújá ni wọ́n mọ̀ resume sí báyìí o. Wọ́n mú létí ààrẹ Tinubu, wọ́n mọ̀ yọjú sáàrẹ lásòrò kí á ní pẹ́ńbẹ̀ wọn kàn ní àfi ṣèròyìn fún yín ní fẹ́rẹ́ jógí ní o. Ẹ̀yin olólùfẹ́ MC Olúọmọ, mo rò pé gbogbo ohun tó ń jà rìnrìn ńlẹ̀ ní ìsìn, ó yẹ kó ká gbogbo ẹ̀ ńlẹ̀, kò yẹ kó sí wàhálà mọ́. Oníkálukú ti gba jurisdiction rẹ̀ lọ. Náà ni ẹja sáré dé kíláàsì àwọn ọmọ yìí o. Ọmọ tí ó fẹ́ fún girlfriend ẹ̀, big boy, yeah, big boy ní kíláàsì rẹ̀ o. Bẹ́ẹ̀lì owó ní já yìí o. Ẹ wò bí ṣe ń fọn owó sí ara girlfriend ẹ̀, kò tí ẹ̀ sí ń tà ní rírí nígbà táwa wà ní secondary school. Wọn bí adábáyé àmọ́ ṣe, àmọ́ ṣe ń bò ń kẹ́lẹ́ ni. Ọkọ̀ lẹ́tà sóbìnrin gan-an, ó mọ̀ jí kọ́ ni, ò ní jẹ́ kí èèyàn kankan mọ̀ gbogbo nǹkan ní bòńkẹ́lẹ́. Ṣùgbọ́n ẹ wá wò ní ìsinyìí o, Ó tún propose sí, ó tún fún ní wáìnì, wọ́n tún da owó lẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́yẹ́bẹ́. Ọmọ yín rèé o. Ìyá rẹ̀ sì lè mọ́ ti ní owó tí ó fi tọ́ wọn nínú ilé bá wọn o. Wọ́n lè mọ́ ìsanwó school rẹ̀ o. Ọmọ yìí, nǹkan yẹn. Ó dá ní báyìí, ẹ jẹ́ abọ́dì sọ́dọ̀ ààrẹ Tinubu o, níbi táwọn ará North tó ti ń ṣe ráńkà dèdè sí bàbá. Ibo ni bàbá ń lọ? Ẹ̀yin èèyàn wa o, kò tí ì pé ìṣẹ́jú mélòó kan ni ìròyìn jáde tí FBI náà fi léde wípé àṣírí kan tú sáwọn lọ́wọ́ lórí ọ̀rọ̀ láti Iran, pé Iran rè gbé arákùnrin kan dìde nígbà tí wọ́n ń bá election lọ ní week election yẹn gangan ní Amẹ́ríkà. Wọ́n ní Iran gbé ẹni tí ó pa Donald Trump dìde, yóò délẹ̀ kẹta báyìí tán ń wá ẹ̀mí rẹ̀. Gẹ́lẹ́tọ̀ náà tó wọlé ìdìbò lòun náà sì ti send signal ńlá sí Iran, tí inú Israel sì ń dùn. Ṣé Iran ló fẹ́ dá ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta lẹ̀ ni? Ṣùgbọ́n Trump fúnra rẹ̀ gan ò ní bọ́ mú kékeré o, nítorí òun gan ò rán wọn, torí kálẹ̀ tó ràn yàn ní gbogbo ẹ̀ẹ̀mejì tán ti gbìyànjú àti lépa ẹ̀mí rẹ̀ tán fẹ́ pa òun gan, yóò ti mọ bẹ̀rù, yóò ti mọ káyọ̀ òkè, kò tiẹ̀ ní jáde mọ́. Ṣùgbọ́n a mọ̀ wo tí ọ̀rọ̀ yóò já sí, a sì mọ wo ìgbésẹ̀ tí Trump fúnra rẹ̀ ó gbé lórí ọ̀rọ̀ Ìránù. Bẹ́ẹ̀ ni nínú ìròyìn tó ń tẹkọ̀ létí sí wa báyìí lọ́dọ̀ ààrẹ Tinubu láti Aso Rock, láti gbọ́ pé wọ́n ní ààrẹ Tinubu ó tẹkọ̀ létí lọ sílùú Arab, Saudi Arabia lọ́la fún meeting, ìpàdé ti Islamic Summit. Wọ́n ò gbé ṣé ààrẹ Tinubu náà pè bẹ́ẹ̀ àbí Nàìjíríà? Kí wá ní ti Nàìjíríà pẹ̀lú Arab Islamic Summit? Àwọn Arab àti Islamic àti summit, ìpàdé wọn, kí ni ti Nàìjíríà ń bẹ? Kí ni tààrẹ? Ọmọ Nàìjíríà ti sọ pé tán bá ti parí ń bẹ̀ kán yá wá ti Jew Christian Summit náà kan wà lọ o. Bó sì ṣe ti Catholic Christian Summit náà ni wọ́n ní kán yá wá lọ kán tó padà wá Nàìjíríà o. Ó dáa, káwọn tún ní àkórìíra Islam, ẹjẹ́ àpanudé ń bẹ̀. Aṣáàjíṣẹ́ fún yín báyìí, ààrẹ yín bẹ́ẹ̀ bá ní bẹ́ẹ̀ bá gbọ́ pé wọ́n sì ń lé Saudi náà lọ o, kì í sì sí fún Hajj. Ó dá yín èèyàn wá o, ká tó wá wọnú àkójọpọ̀ ròyìn, ká tó rè bá ọ̀gbẹ́ni Bobby, ẹjọ́ ẹ bá ń dáhùn ánsà yìí. Ṣé lóòótọ́ ni? Ẹ̀kan bá ń sọ pé òótọ́ ni, bẹ́yìn bá gbà, bẹ́yìn ò bá sì gbà, ẹni irọ́ ni. Don Jazzy ní báyìí wí o, ó ní DNA test is more important than naming ceremony. Ó ní kéèyàn ṣe DNA test kó mọ̀ bóyá òun ló ń lọ mọ́, ó ló dáa ju kórè mọ́ náwó pé òun fẹ́ ṣe kò mọ̀ lọ. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé kí gbogbo wọn máa ṣe DNA, kí everybody kú máa ṣe DNA nísìn, ṣé kò ní í dá wàhálà alẹ́? Máa ń dáhùn sínú comment section. Ẹ jẹ́ a lọ sọ́dọ̀ ọ̀gbẹ́ni Bobby, ọ̀gá mi, ní tààràtààrà fún ìròyìn tí àṣálẹ́ yìí. Ẹ mọ̀ bá ń ká lọ o. Mo wà tún kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlú tòní o. Sí àlàáfíà ni mo bá yín gẹ́gẹ́ bí èmi náà ṣe wà. Àlàáfíà Ọlọ́run ò ní fi wá lẹ̀. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín, gbogbo ibi tí network mi tó bá bá yín, ìbáà ṣe Amẹ́ríkà, ìbáà ṣe London, ìbáà ṣe USA, USA náà lamẹ́ríkà, ìbáà ṣe Canada, ìbáà ṣe Europe, ìbáà ṣe Nàìjíríà gangan, ìbáà ṣe ní Benin Republic, ìbáà ṣe ní Cote d'Ivoire, ìbáà ṣe ní àwọn ilẹ̀ Àràbù lọ́hùn-ún, Libya ní o, UAE ní o, gbogbo ibi tí ajé sọmọnù bí òkò sí, àkórè délé, àkẹrùkẹrù délé o, ẹ̀wọ̀n ní wáwàtì láṣẹ Ọlọ́run Èdùmàrè o. Ó dá o, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ wá kú ìsinmi òpin ọ̀sẹ̀. Weekend mi la tún ti mú yìí, abẹ́ẹ̀rí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó tún ń lọ náà nú o. Bó ṣe wọ́n lọ́nu bí ayé ṣe ń yí ipò tí ọlọ́jọ́ ń kájọ́ ẹ, àwa ní ìfura, à ń fura sí i. Ọlọ́run sì ń ṣàánú wa, ń ráàánú gba àánú ló bá dé lórí ìkànnì yìí. Gbogbo ẹ̀yin àlejò wa, kí n káàbọ̀. Àdúpẹ́ pé àlejò gidi là wà níbí, kò dàbí àwọn àlejò tí wọ́n sọ wípé wọ́n bá Nàìjíríà lálejò báyìí. Ṣùgbọ́n a sọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ o, láwọn nǹkan kan tá a pè àkíyèsí ara wa sí, àti pé amúròyìn kan wá fún yín láìpẹ́ yìí. Ẹja kúkú wọnú àkórí ìròyìn. Àkórí ìròyìn tá a kàn mọ́ fi léde lónìí, ó ní ìròyìn tá a mú wá fún yín lánàá, ìkànnì àwọn ìròyìn àná tí a gbọ́ wípé iléeṣẹ́ ológun Nàìjíríà tán kéde, wọ́n ní àwọn agbésùmọ̀mí, ẹgbẹ́ agbésùmọ̀mí tuntun tán ṣẹ̀ bẹ̀rẹ̀, brand new, pé wọ́n ṣẹ̀ kó nǹkan ogun wọn wọ Nàìjíríà, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀. Àmọ̀tún gbọ́ wípé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀.
Wọ́n náà ti pàkíyèsí wọn sí tipẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn alẹ́nulọ́rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí iléeṣẹ́ ológun àti iléeṣẹ́ ọlọ́pàá, torí iléeṣẹ́ ọlọ́pàá gangan ni wọ́n wà fún intelligence, pàápàá jùlọ àwọn ẹ̀ka tó wà fún intelligence gangan. Wọ́n tẹnu àbùkù lù wọ́n wípé ààbò lẹ̀ ṣe wọ́n ṣe báyìí. Láti 2018 lọ̀rọ̀ yìí ló ti ń jà rìnrìn. Ẹ sì rántí wípé last year June, Sahara Reporters gbé, àwa náà gbé, tó ń sọ wípé àwọn iléèwé ìròyìn tó ṣe ẹgbẹ́ pọ̀, pàápàá jùlọ iléèwé ìròyìn tó wà outside Nigeria, gbogbo àwọn tẹ̀ǹkà sí tó yẹ pé ẹlẹ́ ẹ̀ ń lọ bẹ̀, ẹ̀ ń lè gbọ́ròyìn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbé. Tó ní àwọn kan ṣe rìndè láti Sahel, wọ́n gba, wọ́n ń bọ̀ láti Mali, pé wọ́n dé sí Kainji àbí bóun náà ṣe pé bẹ̀ yẹn, wọ́n gbé ńgbà yẹn. Picture ẹ̀ lẹ́ ń wò yẹn, àwòrán ẹ̀ lẹ́ ń wò yẹn. Ṣùgbọ́n iléeṣẹ́ ológun jáde, wọ́n ní kò sí ní tó jọ, wọ́n ní kí àwọn ọmọ Nàìjíríà mọ́ bẹ̀rù. Àwọn ni wọ́n tún wá jáde ní ìsìn tán ní ẹgbẹ́ agbésùnmọ̀mí tuntun ní Kebbi, láàrin Sokoto àti Kebbi. Wọ́n láwọn yẹn sì ti ń ké gbàjarì, wọ́n ti ń ké gbàjarì fún wọn tipẹ́, ṣùgbọ́n wọ́n ṣe nǹkan kan sí. Á mú ìròyìn ẹ̀wà fún yín lẹ́kùnrẹ́rẹ́ lónìí, kò ní dọ́là. Bẹ́ẹ̀ náà ni ìyẹn fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá wo live show wa, torí a ṣe atótónu ẹ̀ lórí live show lónìí gan-an ni. Bẹ́ẹ̀ náà, nínú àkórí ìròyìn míì làwọn ti gbọ́ o lórí ọ̀rọ̀ Dangote. Wọ́n ní Dangote ti yarí pátápátá báyìí, ó ti wá ń sọ wípé òun ò tepo fún Nàìjíríà mọ́, òun ò tepo fún yín mọ́. Ó ti bínú tán, ó ní bloody fool gbogbo ọmọ Nàìjíríà. Mo ló mọ̀ wá gá o. Dangote tí wàá bínú tán, ó wá ń pa lówe, ń pa lásàmọ̀ fún gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà. Ó ní bọ́kọ̀ kan òré gbìn, ẹgbẹẹgbẹ̀rún rẹ̀ á lọ. Àti gbogbo àwọn marketers ní ń pa lówe fún wípé ọjà òyìnbó lòun, òun ò mọ̀ béèyàn kan ò wá, àti wípé òjò lòun, òun ò béèyàn kan sọ̀tà, ẹni èjìrí lè jí pa. Ó ní ọjà òyìnbó ní refinery òun. Ó ní bóyìn kẹ́ ẹ mọ̀ wá. Ó ní country méje ló ti tò kalẹ̀ báyìí tán fẹ́ bọ́n dúnàdúrà, tán fẹ́ wá máa gbépo lọ́dọ̀ àwọn. Làwọn èèyàn bá ní ẹ kán máa bọ̀. Pé ìjọba Nàìjíríà ó fojú wọn hàn màbó, yóò fi mú wọn dánrin. Pé ṣe bí wọ́n san duty, ẹ ṣe bí wọ́n máa san import duty àbí export duty sí ni, pé Dangote gan yóò fẹ́ la. Mo bá ní ẹ mọ tẹ́ ń sọ gbẹ̀yìn tẹ́ ń sọ bẹ́ẹ̀, mo sorry láti sọ bẹ́ẹ̀. Ẹ mọ ibi tí refinery Dangote wà ní. Dangote gan, àwọn èèyàn ní Dangote ló ní Nàìjíríà. Èmi ká mo sọ bẹ́ẹ̀ o. Wọ́n ló ń lò ní, wọ́n ní ẹsẹ̀ àwò, mo ní ẹsẹ̀ àwò, wọ́n lágbè ọ débẹ̀ nínú àkójọpọ̀ òròyìn lónìí. Ẹ̀yin lẹ́fẹ́ gbé mi débẹ̀ lónìí, kì í sẹ́mi ni wọ́n gbé yín débẹ̀. Èmi mọ̀ ní bá àròyìn yìí, wọ́n ní àjọ ń gbéra wá débẹ̀ ni. Mo ní ó dáa, àgbàjọ ọwọ́ la fi sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dòrí. Ó dáa, àwọn òfin yín láàyè kẹ́ gbé mi débẹ̀ lónìí o. Àyà náà sọ̀rọ̀ ò pọ̀ o, àṣírí ńlá wà nù ẹ̀, á gbé yín débẹ̀ lónìí. Dangote, Dangote, ah, bẹ́ẹ̀ bá ti gbọ́ orúkọ yẹn, kẹ́ ẹ mọ̀ wípé nínú kó gbọ́n, nínú kó gbọ́n, nínú kó gbọ́n tàbí kó jẹ́ kó kó àwọn ọlọ́gbọ́n ti ra bíi tèmi. Ó ra àwọn nínú àkórí ìròyìn mi náà láti gbọ́ ohun tó sọ wípé bó ṣe yẹ kó máa rí nìyẹn o, ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwọn government agency. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní àwọn Chinese méjì kan lọ́wọ́ bá o ní airport. Bó lọ́wọ́ ṣe bá wọn, wọ́n láwọn EFCC ló mú wọn, ṣùgbọ́n àwọn EFCC gan ò mọ̀. Wọ́n láwọn fan ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ òfurufú, Federal Airport kìíní kan, wọ́n láwọn ni wọ́n ta wọ́n lólobó. Mu wá owó sàkún ọ̀rọ̀ wọn ní gbogbo àwọn àṣírí tí ń lu jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èèyàn gbógun olóró ni, èèyàn fẹ́ gbé nǹkan kan kọjá ni airport ni. Àwọn airport gan ti dúró déédéé. Àmọ́ àwọn wò pé abájọ ọ̀gbẹ́ni tó pera rẹ̀ ní Minister of Aviation, Keyamo, ẹ sì mọ̀ wípé sáànù ni òun gan san lórí, sáànù ni ó mọ ogbó kúlẹ̀kúlẹ̀ òfin. Wọ́n ń jọ bí ẹni pé ọ̀gbẹ́ni ìmọ̀ tí ń ṣe o. Ìfọwọ́sowọ́pọ̀ wọn wá ń produce ọmọ Chinese tó ń wákùsà àgbẹ̀ndébẹ̀ lónìí. Láti ibẹ̀ náà láti já sí ọ̀dọ̀ mínísítà fún gbogbo nǹkan àlùmọ́ọ́nì Nàìjíríà, ìyẹn Dr. Délé Aláké. Wọ́n ti wá ké gbàjarì, wọ́n ní báyìí kàṣà báyìí káwòdì. Wọ́n ti ẹ̀ sọ, wọ́n ní èèyàn 22 náà gbẹ̀mí mi, ṣùgbọ́n contrary to ìròyìn tí ń jà káàkiri wípé èèyàn 22 ni, nígbà tí ilẹ̀ yẹn ru, wọ́n ní wọ́n ti di 30 báyìí, wọ́n ti dọ́gbọ̀n. Àgbẹ̀ndébẹ̀ ní tó ṣẹlẹ̀ gangan nú àkójọpọ̀ ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni àtàrà ṣàṣà á lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà o, níbi tá a ti ń gbọ́ tí wọ́n ti ń sọ wípé èèyàn 1 million tí ò níwèé tó ń gbé l'Amẹ́ríkà illegally, wọ́n lò ní Ààrẹ tí ń bọ̀ tí ó wọlé ní ìsìn, Donald Trump, wọ́n lòun ló ti ṣèlérí pé òun ò lè kúrò. Èèyàn mélòó gan ló wá ń gbé ní United States of America illegally? Táwa sọ̀rọ̀ yìí, igbákejì ààrẹ tí wọ́n jọ wọlé báyìí, òun ló tún fi ọ̀rọ̀ ìmúlẹ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan o. Ó ní nínú mílíọ̀nù 11, ó ní mílíọ̀nù 1 orí ẹ̀ làwọn ò kọ́kọ́ yọ, làwọn ò lè kúrò ní Amẹ́ríkà. Làwọn èèyàn wá tún gbọ̀n jìnnìjìnnì. Mo ní ẹ mọ́ bẹ̀rù, ẹ mọ́ bẹ̀rù, ẹ̀yin náà ẹ mọ́ kúdekú. A mọ̀ pé kò easy, ẹ mọ́ kúdekú, ṣùgbọ́n àmúkúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún inú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ní Amẹ́ríkà kan náà láti gbọ́ wípé ní California, California love in the city, city of justice. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, wọ́n ní iná ń jó, ògiri òsá ní o. There is fire on the mountains. Irú náà wò wá rè sẹ́yìn kan dáná sí pápá ni? Ta ní ń jó koríko? Kí ló ṣẹlẹ̀ gangan? Àgbẹ̀yìn débẹ̀ ẹ bọ́rọ̀ ṣe jẹ́ lónìí nínú àkójọpọ̀ ròyìn. Bẹ́ẹ̀ náà láwa tara ṣàṣà dé ọ̀dọ̀ Mr Charlie Boy. Ẹ̀ka tó lọ sọ́dọ̀ Charlie Boy, ẹ jẹ́ akúkú fẹsẹ̀ kan dé orílẹ̀-èdè Canada, níbi tá a ti gbọ́ tán sọ wípé àti wọlé sí orílẹ̀-èdè Canada ní ìsìn, ó ti wá di agbára. Wọ́n ní ìjọba ọ̀run àti wọlé sí orílẹ̀-èdè Canada ti di afagbára wọ̀ báyìí ó. Alágbára ló ń fipá jẹun ìta. Wọ́n ní àwọn tó nífọ̀n tó lè kánná, àwọn ni wọ́n lè wọlé sí orílẹ̀-èdè Canada, àti wípé Canada náà ti wá fagilé àwọn visa kan. Gbogbo ẹ̀yin tí wọ́n máa ń fún ní 10 years multiple entry tẹ́lẹ̀, pàápàá jùlọ ìgbà kan ní Canada tiẹ̀ ń ṣe nǹkan kan, bó o bá mú páálí rẹ̀ débẹ̀ báyìí, iye ọdún tó kù tí ó fi expire náà fún ọ sẹ́yìn náà gbọ́ sí ngbà náà. Ṣùgbọ́n nísìnyí, wọ́n ní kò sí ní tó jọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní according to your size náà mọ̀ gé aṣọ fún yín. Cut your clothes according to your size, according to your stuff nǹkan, torí òwe "cut your clothes according to your size" kò mọ̀ ṣẹlẹ̀ mọ́. According to the material ní nísìn, torí bó bá rè ra material tó jẹ́ pé ọ̀pá kan 5 million ní, ọ̀pá kan 5 million, ọ̀pá mélòó ló fẹ́ lò kó o tiẹ̀ tún wá rè rán agbádánú rẹ̀? Ọ̀rọ̀ tí wàá di cut your clothes according to your material. Bó o bá lọ ra material ó ní bóyá ₦100 lọ́pá kan tẹ́rù, wọ́n lè kọ́ ọ̀tí ẹ̀ anyhow. Bọ́ọ̀rọ̀ ṣe ń lọnu àgbẹ̀yìn débẹ̀ lórí ọ̀rọ̀ ti Canada yìí o. Wọ́n lé, in fact, àwọn tí mo mọ̀ ní ìsìn tí wọ́n deny wọ́n tó mẹ́ta, different category of visa. Oní student wà ń bẹ̀, oní ẹni tó fẹ́ rí sí training symposium ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà níbẹ̀ náà láti mú fọ́nrán ìyá wa kan wá fún yín o, tí wọ́n lọ sí orílẹ̀-èdè kan ní Europe náà ni wọ́n fojú wọn mọ̀ bó wọ́n kó wọn sẹ́gbẹ̀ẹ́ kan nítorí pálí ọwọ́ wọn. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, bó ti jẹ́ pé ìbò náà sọ, ṣùgbọ́n àmú wá fún yín, ẹni mímọ́ wa ni àmú wá fún yín. Ká ẹ lè mọ̀ pé ìyà tó ń jẹ green passport tí ọwọ́ yín náà ní jẹun tó mú dání. Ọlọ́run mọ̀ jẹ́ kíyà ò jẹ wá o. Ó dá nígbà yẹn jákàrà ṣàṣàkà dé ọ̀dọ̀ ọ̀gbẹ́ni Charlie Boy o. Kò Charlie Boy mọ̀, Charlie Man lèmi wòye. In fact, Charlie old man, in fact, Charlie old man ni mò ń wò yìí. Àwọn èèyàn ti wá ń sọ̀rọ̀ sí wípé irú ọ̀rọ̀ àgbàlagbà tí ń ṣe láńgbáláńgbá òun tiẹ̀ yìí, bó jáde síta tó sọ wípé pé tí Trump bá wọlé, pé wàá kọ ìyàwó ẹ sílẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe lọ́jọ́ sí pé tí ààrẹ Tinubu bá fi lè wọlé, wípé wàá kẹ́rù ẹ kúrò Nàìjíríà, wàá ṣe kinní kan, wípé o kàn ń tutọ́ sókè, òun fojú gbà pé irú àgbà rádaràda òun tiẹ̀. Ó mọ̀ pé ó ti dàgbà sá. Wọ́n ń pè ọ́ Charlie Boy, ìwọ náà ò wo èjì rẹ torí pé o rè ń fárun, òun fárun rẹ wá ń look younger. Mo ní ah, to look younger kì í mọ̀ ṣiṣẹ́ kékeré. Ẹja gbé fún Charlie Boy, ó gbìyànjú. 70 kọ́ ni this is look as ebe yìí náà wo àwọn kan tá a rò. Ebe yìí náà rí bàbá kan lórí ẹ̀rọ ayélujára ní ṣe TikTok ní ìsìn, tó lóun sẹ́ẹ̀ tí kìíní òun ti pẹ́ l'Amẹ́ríkà, tó ní òun wá dòdòkúdò ńlé ni. Bàbá 70, I mean six, bàbá 60, ó sà 60 nǹkan kan, ó ti fẹ́ gbẹ́nu lé 70, àbí kò tiẹ̀ ti 70 báyìí. Lórí TikTok, ẹ̀yin tẹ́ bá ń nájà lórí TikTok, ẹ̀ mọ̀ bàbá òun ìmọ̀ wá sórí Facebook náà, tó lò sẹ́ẹ̀dì láti Amẹ́ríkà, eyín ti yọ, gbogbo eyín iwájú ti yọ báyìí. Bẹ́ẹ̀ náà ni ó mọ̀ sọ àwọn obìnrin tí ń dáná fún ọmọ kéékèèké ló lòun fẹ́ wá mọ̀ nà lẹ́pọ̀n. Ẹ mọ̀ bínú fún language, mo fẹ́ nà dílẹ̀. Ó lóun fẹ́ wá mọ̀ nà lẹ́pọ̀n ọmọ kéékèèké, wọ́n ń dáná fóun. Tóun bá ti ṣẹ́ $200 lọ́sẹ̀, tóun bá ti ṣẹ́ $200 lóṣù, bó ti sún, mo rò pé owó pension bàbá ń bàbá ó wá ń ṣe làwùlàwù nílé. Ẹ wá gbé kẹgbẹ́kẹgbẹ́ Charlie Boy tó jù lọ. Charlie Boy gbìyànjú, ṣùgbọ́n kí ló dé tí Charlie Boy ò kọ̀yàwó rẹ̀ lẹ̀? Ó sọ àwọn ọ̀rọ̀ kan, ó bí àwàdà báyìí náà ni, ṣùgbọ́n ó mọ́gbọ́n wá gan gidi ni. Àgbẹ̀yìn débẹ̀ lónìí.
Kò ní í dọ̀la o. Ó dá o, àní rí jù báyìí lọ nínú àkórí ìròyìn fún tòní. Ní báyìí, àwọn àmọ́ cross border, àmọ́ wọnú abala tí ó mọ̀ kàn gẹ́gẹ́ bí ẹsẹ̀ fi mí joyè náà ni pé ibà sánáwọlé, ibà yànnàná, ibà gbáǹkọ́gbé, ibà nà fẹ́lẹ́fẹ́lẹ́ kó yé a kájọ gbéra wa débẹ̀, ibà gbé mi débẹ̀, ibà gbé wa débẹ̀, kájọ gbéra wa débẹ̀, ibà gbé wa débẹ̀. Èmi náà lẹ tún fi jẹ oyè rìn gìnìgìnì tí kú mi àìtíkú us ń gbà mí láàyè kí n mọ́ fi ròyìn, kí n mọ́ fi rìn gìnìgìnì. Gbogbo ẹ̀yin ìyá mi dédé, gbogbo ẹ̀yin bá mi, bàbá ńlá bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin tá a jẹ́ sàwáwù, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n, gbogbo ẹ̀yin àbúrò wa, àdúpẹ́, àdúpẹ́pẹ́ òkun o. Tẹ́ ń wáàyè, tẹ́ ń yọjú sí àǹbí tá a jọ ń ṣe ìpàdé ọlọ́mọ lù gẹ́gẹ́ bí mo ṣe tẹnumọ́ náà kí tó mọ̀ wọnú abala tí ó mọ̀ kàn lọ, ìyẹn abala sáná wọlé. Ibà kéde ìròyìn yín náà ni o, ibà kéde fún Yorùbá Nation fi ń tẹnu mọ́ wípé nọ́mbà mi tí mi ò lò mọ́ gbọ́ ẹ̀yin tẹ́ ní nọ́mbà WhatsApp mi lọ́wọ́, +156 kìíní kan, mo ní ẹ mọ́ rèdí ẹ̀ mọ́ o, wọ́n ti jágba o, ẹ mọ́ jẹ́ kán fi send ẹ block ẹ̀. Disclaimer lélẹ́yìí o. Ẹ ṣeun ṣe, mo sì dúpẹ́ pé àwọn èèyàn ti rí ẹ dáadáa lórí ẹ̀rọ ayélujára tá a bá ṣe ń lò láti jẹ̀ta. Bẹ́ẹ̀ náà ni ìyá mi abiy akínṣemọ́yìn, ìyá mi tòótọ́, mo fẹ́ gan gbà lọ́wọ́ bàbá ọkọ̀ arúgbó, mo ti dé ibà ọkọ̀ arúgbó. Ó dá o ní báyìí báyìí ní wàrà sísà, ẹjẹ́ àmọ́ wọnú abala ẹ̀ sáná wọlé lọ, wọ́n wà máa sáná sí yín lójú báyìí. Ó yá, ẹ ṣe cheese kí n ya fọ́tò rẹ̀ náà ni ó gbàjáde, fọ́tò rẹ̀ náà láàmú yàrá wa àní yàyàkuyà láti Ọlọ́run Èdùmàrè. Ó dánú ìròyìn sánáwọlé tòní alákọ̀ọ́bẹ̀ tá a kọ̀ mú gbọ́ òun ni eléyìí fẹ́ jọ ìròyìn rere o, ṣùgbọ́n nígbà tá a compare price yàrá pé kò fi bẹ́ẹ̀ dàbí ìròyìn gidi bí alára lórí ọ̀rọ̀ ti Dangote náà ni, ṣùgbọ́n kì í ṣe ọ̀rọ̀ epo, lórí ọ̀rọ̀ sìmẹ́ǹtì. Wọ́n ní price ti wálẹ̀. Èlò náà ń tà tẹ́lẹ̀, èlò náà ń tà ní ìsìn? Wọ́n ní èmi ò tí ẹ̀ mọ̀ pé one bag of cement di 9,500, ó ti ń gbẹnu lé 10,000. Mo ní ah, báàgì rice àti báàgì sìmẹ́ǹtì, gbogbo wọn sàn léwó ni, wọ́n sàn léwó ni. Bó ló ṣe jẹ́ sìmẹ́ǹtì ìgbà kan tán rà 3,500, 2,800, ṣùgbọ́n wọ́n ní ẹ lọ bí àwọn tí ń kọ́lé ní ìsìn pẹ̀lú tí ẹ̀ ń bá wọn pẹ̀lú gbogbo àwọn ilé tí ń wó tí kàn déédéé wó, wípé ṣé ìṣe wípé wọ́n ti ń ṣe sìmẹ́ǹtì ìgbàrọ̀ gùdù, ṣé ìṣe pé wọ́n ti ń dínwọ́ kù nínú sìmẹ́ǹtì? Ẹ sì mọ̀ pé Dangote, gbogbo ojoojúmọ́ ni ó mọ̀ pariwo pé nǹkan tó ń jáde látọ̀dọ̀ òun ojúlówó ni o. Táwa ni ò mọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tì. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí, wọ́n ní àwọn tí ń kọ́lé náà máa ń dín sìmẹ́ǹtì kù tán fi máa ń yọ block. Mo ní kí ló dé tẹ̀ ń ṣera yín? Ilé tẹ́ fẹ́ gbé tí ẹ kó gbogbo ẹ̀mí yín, ẹ̀mí ọmọ yín, ẹ̀mí aya yín sínú rẹ̀, ẹ wà mọ́ nítorí owó ẹ mọ̀ yaun ìní ò ní ṣe foundation dáadáa. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, wọ́n náà ti bá yín dín owó sìmẹ́ǹtì kú. Wọ́n ní láti 9,500 ó ti di 7,500 ní ìsìn. Lèmi náà bá pelé wípé ẹgbọ́n èyí tẹ̀ wà níléeṣẹ́ tí ń ríra àwọn onírọ́ ni o. Wọ́n láwọn distributor ò jẹ́ o. Wọ́n ní lóòótọ́ náà gbọ́ pé Dangote ti mú wálẹ̀ sí 7,500 láti 9,500, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn distributor àtàwọn tí ń ta ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn, wọ́n ní 8,800. Wọ́n ní mi sì ń ta 9,000, wọ́n kàn já ₦500 kúrò lórí ẹmu ní. Wọ́n gbìyànjú, ó ń bọ̀ ń bọ̀ lálá tó ròkè kì í kàn déédéé já wálẹ̀ náà, ń bọ̀ ńlẹ̀ díẹ̀díẹ̀ ní level tó sì dénú. Ẹ mọ̀ retí rẹ̀, ẹ sá dúró, ẹ dúró de price kò já wálẹ̀, ẹ dúró de kó já wálẹ̀. Wọ́n ní wàhálà táwọn distributor máa ń dálẹ̀ rèé o. Wọ́n ní ìgbà míì Dangote àmówó price wálẹ̀. Ẹ̀ sìmẹ́ǹtì kan náà wà tán jẹ́ BUA, wọ́n ní kan náà Sokoto, ó tiẹ̀ ti wá pọ̀ lọ jáǹtì rẹ̀. Ṣùgbọ́n bó làwọn èèyàn ṣe ń tẹ̀sí ẹ̀ tán ṣe ń mọ̀ pé sìmẹ́ǹtì gidi ni? Àtẹ̀yìn tẹ̀ ń yọ block náà, bó lẹ ṣe ń ṣe é? Ṣe ń fi granite dust sí àbí kí lẹ máa ń pè tí máa ń jẹ́ kó dúró kakaraka? Mo wo fọ́nrán kan lọ́jọ́ kan, wọ́n ní block tán ṣe ní ṣé Libya ní àbí Republic of Benin, wọ́n jùmọ́lẹ̀ báyìí kò sì fọ́. Ṣùgbọ́n block Nàìjíríà, ẹ ibi tẹ́ ti ń gbé sínú mọ́tò gan-an bíi 10 tí ó ti ṣòfò dànù nínú 20 tẹ́fẹ́ load. Bí táwọn èèyàn fi ń ṣera wọn rèé, kó kúkú rè kúkú fi igi kọ́lé. Wọ́n ń fi igi kọ́lé ìlú èbó. Kí ló wá ń dára igi owó igi gan wọn? Igi gidi náà fi ń kọ́lé o. Igi tó yẹ pé 100 years, ilé yẹn sì wà ń bẹ pẹ̀lú igi tí iná ò bá mú o. Lọ́rọ̀ kan o, wọ́n ti wá ń sọ, wọ́n ní Dangote ti mú wálẹ̀. Wọ́n ní ẹ̀yin náà mọ̀ retí, ẹ sì mọ̀ ní ìgbàgbọ́ wípé yóò wálẹ̀ o. Mọ̀ ní ó dáa, á fi tó àwọn tiwa létí kán lè tètè mọ bó ṣe ń lọ o. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sáná wọlé mi lámọ̀ ti gbọ́ o. Wọ́n ní wọ́n láwọn ti bá àwọn méje kan ọmọ Nàìjíríà, Nàìjíríà náà wà tọwọ́ ti bọ̀n. Kí náà wá ṣe? Wọ́n ní wọ́n ń jalè lórí ayélujára, internet scam.
Wọ́n wá porúkọ dààmú, wá ní kí ló dé tán yí orúkọ wọn padà? Wọ́n ní orúkọ owó òǹbú. Wọ́n ní ìwọ ògbówó Yorùbá tó sọ pé orúkọ tó bá wọ ọmọ lọmọ ń jẹ́ lẹ́yìn odi. Mo ní kí ló wá dé? Wọ́n lóyún orúkọ òyìnbó náà ń jẹ́. Nígbà tí wọ́n wá orúkọ wọn, alákọ̀ọ́kọ́ nù wọn, Àgẹ́jà Samuel, wọ́n ní wọ́n ń pè ní Michael Pefiefa. Mo ló ga o. Shamsideen Alubankudi, ọmọ Haúsá, àwọn náà ti ń ṣe fraud. Wọ́n ní òun náà yí orúkọ rẹ̀ sí Kerin Adler. Paul Wadai náà di Odd Murphy. Onomanza Gwamama náà di Dave Owen. Gospel Efiogan, ìyẹn ò yí orúkọ padà, alágẹmọ rẹ̀ kò yí orúkọ padà. Bẹ́ẹ̀ náà ni Ẹ̀sọ́gbọ̀n God Temple, wọ́n lòún di Lam Moses. Ọ̀dẹ́yàlé Victor, ọmọ Yorùbá, ọmọ Yíbò lélẹ́yìí o, wọ́n ní òun di Candice Wesis. Lọ́rọ̀ kan, wọ́n ní gbogbo àwọn méjèèjì lọ́wọ́ ti bá o, tó sì jẹ́jọ́ lọ́wọ́ báyìí. Wọ́n ti wá dá wọn lẹ́jọ́ ẹ̀wọ̀n lóríṣiríṣi, ọlọ́dún 2, ọlọ́dún 6. Wọ́n ní bá ṣe ń fi wọ́n sínú. Wọ́n ní gbogbo àkójọpọ̀ owó tán jí tán gbà lọ́wọ́ òyìnbó, wọ́n ló tó ₦22 billion. Mo ní a owó ńlá. Wọ́n ní bá ṣe máa ń gbà nù. Wọ́n ní n tó sì tú àṣírí wọn ni wípé àwọn agent tán nílọ́hùn, wọ́n ní tán máa transfer owó sí àwọn ọ̀pọ̀lọpọ̀, wọn máa ń bá wọn gba owó ń bì ní. Torí ẹ̀ náà ṣe ṣéǹjì orúkọ wọn sí tòyìnbó. Ẹ̀yin òbí, ẹ mọ́ tẹ ẹ òbí mi sì mọ̀ pọ̀ mọ́ òun ṣe yahoo yahoo. Ẹ ti ráwọn ọmọ yẹn Nàìjíríà, wọ́n ti ṣéǹjì location, wọ́n ti ṣéǹjì ibi tán wà. Irọ́ sì ní Nàìjíríà náà wà o. Ó lè lóun lọ school Amẹ́ríkà, ó lè lóun ṣe kinní kan, yóò ti ṣéǹjì orúkọ ẹ̀, yóò ti ṣe ìmí ọkùnrin ni yóò mọ̀ ṣe bí obìnrin. Wọ́n láwọn agent káàkiri. Wọ́n ní wọn àwọn tí ń gbowó ọ̀tọ̀, àwọn tí ń bá wọn sóhun bí obìnrin tó jọkùnrin ni wọ́n ọ̀tọ̀. Ara wọn lè gbogbo àwọn eléyìí tán mú ní ìsìn, ọkùnrin ni wọ́n, ọkùnrin pátápátá ni wọ́n. FBI ti wà Nàìjíríà o, ẹ má jẹ́ kán tàn yín o. Wọ́n tẹ́lẹ̀ náà wọ́n rò pé ọ̀nà jìn, ẹrú ní baba wo tanra rẹ gá ló báyìí. Amẹ́ríkà, Amẹ́ríkà tó fẹ́ lọ́hùn. Ẹ rántí àwọn ọmọ Nàìjíríà, ọmọ ìyá méjì, ọmọ ìyá méjì ìréwèlè ni. Àwọn eléyìí réwèrè lọ́jọ́, àwọn eléyìí wọ́n ní, àwọn eléyìí rí ewèrè, wọ́n ní ewèrè gan, wọ́n rí ewèrè mọ́ lọ́jọ́ sí. Wọ́n rè ìlú èbó lóòótọ́ o, ṣùgbọ́n wọ́n wá kó wọn láti bí ìlú ẹ̀wọ̀n ni. Mo sì tún gbọ́ wọn nínú wọn ń dùn, wọ́n nínú wọn ń dùn, wọn láyọ̀ wọn ń kún wọn mọ nǹkan kan. Ẹ̀wọ̀n lu èbó ó dàjẹ́ ẹ̀wọ̀n Nàìjíríà ó tanra rẹ̀. Kò síbi tán ti dáná alẹ́, ọbẹ̀ ló dùn jura wọn lọ. Kò síbi tán ti kádìyà alẹ́, agolo yàtọ̀. Ntójú ń rí láwọn ẹlẹ́ ẹ̀mí òde bẹ́ẹ̀ rí, Ọlọ́run sì ní jẹ́ ní débẹ̀. Ṣùgbọ́n àwọn gbọ́rọ̀ yìí wọn ibẹ̀ lẹ́lòmíì ti ń dígé, wọ́n ti ń ba ayé ẹ̀ jẹ́, ọkùnrin ọ̀rẹ́ wọn, àìmọye wọn tán ti bàdí wọn jẹ́. Ó dá o. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé mi, eléyìí láàmú fi káde gbogbo rẹ̀ ńlẹ̀. Ó ń lámọ̀ ti gbọ́ o, arákùnrin Ẹ̀bàǹgà kan ló ń tà ń ọ̀nàmọ́ ìyá ná gbogbo wọn pọ̀ ní orílẹ̀-èdè Equatorial Guinea, táwọn èèyàn tó ń gbèsè ìyàwó rẹ̀ lẹ́yìn pé ìyàwó ẹ̀ á ti jẹ breakfast, á ti jẹ dinner, á ti jẹ gbogbo ẹ̀ pọ̀, pé ó ti pé kọ́lọ̀ mọ́ yẹ kí ìyàwó ẹ̀ para ẹ̀ lórí gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ̀ mọ́ tanra yín o. Fọ́nrán kan tó ti lu jáde o. Wọ́n ní ìyàwó rẹ̀ náà mọ̀ sí o. Wọ́n náà ń ṣe ìyàwó rẹ̀ náà síbàṣìbò, wọ́n náà ń gbo ìyàwó ẹ̀ mọ́lẹ̀ gidigidi ni. Ṣùgbọ́n ẹ mọ́ ní kí n fi hàn yín, àlè fi hàn yín lórí bíi Telegram ní gbogbo ẹ̀ wà ń bẹ́ẹ̀. Wọ́n sì nínú ọ́fíìsì ọkọ rẹ̀, nígbà tí wọ́n rí gbogbo àṣírí tí ọkọ rẹ̀ ń dán lára tó ń dán wò, wọ́n ní òun náà rí tìyàwó rẹ̀. Wọ́n ní ọkọ rẹ̀ mọ̀. Àwọn èèyàn wá ní bóyá bájọ tó ṣe ń ṣe ránran kiri nìyẹn, bóyá ìyàwó yẹn ló kọ́kọ́ break àti ẹ̀. Wọ́n ní irọ́ ni. Wọ́n ní fọ́nrán míì tún lu jáde níbi tí ìyàwó àtọkọ wà tó ti ń pàṣẹ ara wọn, ó ń pàṣẹ ìyàwó ẹ̀ sí àwọn ọkùnrin míì kan kò bò ó. Wọ́n ní tó bá ti jáde ọmọ wọn ni tọ́jọ́ fọwọ́ sí i, a jẹ́ pé ẹ̀mí burúkú tí ń lò wọ́n, ó jọ ń lò wọ́n ni, ẹ fi wọ́n lẹ̀. Àwọn èèyàn tí wọ́n ń pariwo lé gọ́ọ̀mẹ̀ntì lórí pé kí ló dé tẹ́ release gbogbo kinní yẹn jáde? Ta ló ní kẹ́ release ẹ̀? Ta ń leak ẹ̀? Pé kò lẹ́tọ̀ọ́. Bóyá ó lẹ́tọ̀ọ́, bóyá kò lẹ́tọ̀ọ́, èmi ò mọ̀. Lábẹ́ òfin wọn sẹ́yìn lẹ́gbọ́n sófin, òfin country wọn, ẹ mọ̀ bọ́ ṣe ṣe. Torí ọmọ Nàìjíríà náà ń gbèjà rẹ̀ báyìí o. Ẹ sì kọ́ ọmọ Nàìjíríà bọ́ ṣe mọ́ sínú, bọ́n ṣe mọ́ sínú. Anyway, sáà lè pè láì dáa náà, nítorí gbogbo àwọn tán bá ṣe ó ní consent wọn àti ìgbọ́ kó bá kankan fipá, ó bá kankan fi ipá lò pọ̀. Gbogbo wọn mọ̀ pé kámẹ́rà wà ń bẹ, wọ́n ń wojú kámẹ́rà, wọ́n lè mọ́ fi ṣe business. Kò dé adult sì ni wọ́n ti dàgbà.
Bí àdìtàn ọmọ Nàìjíríà fi ń sọ bẹ́ẹ̀ ni adult ni wọ́n, wọ́n ti dàgbà, àti pé ẹ̀yin tẹ́lẹ̀ wọnú ọ́fíìsì ẹ̀ náà, ó jalè, ó sowó òlùkúmọkùmọ́ lẹ̀sùn tẹ́ fi kàn pẹ́ ń wá kiri tẹ́ fi bá wọn kìíní ìpàdé, ó bí n pẹ́ ti intrude sínú privacy ẹ̀. Àwọn èèyàn sáà ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ pé ìgbà wo ni kéèyàn bá 400 people sùn tó dẹ̀ṣẹ̀, wípé ṣe bí wọ́n kọ sínú Bíbélì ẹ̀ mọye concubine tí Solomon níní. Mo ní àwọn èèyàn ṣá, ìmọ̀ yìí ti pọ̀ jù, ń fi ẹlòmíì lórí ẹ̀mọ̀, ìmọ̀ mọ́ fi ẹlòmíì lórí. Òótọ́ sì ni, òótọ́ ni. Ìṣẹ́dọ̀ Solomon ò ní concubine ni? Concubine Solomon sí òwò 1,000 tán kọnu Bíbélì. Wọ́n ní kí ló wá dé tẹ́ wá fẹ́ mọ́ ṣe innocent person? Wọ́n ló wà innocent. Wọ́n láwọn àwọn tó lè sọ̀rọ̀ lòdì sí ní ìsìn tán lè gbé case lòdì dìde sí làwọn obìnrin tí ń bá sùn tán bá sọ wípé àwọn ò mọ̀ pé ó wà lójú kámẹ́rà, ṣùgbọ́n kámẹ́rà gan fi hàn pé wọ́n wà lójú kámẹ́rà. Wọ́n ní ìjọba yẹn lè mọ́ bọ̀nú gbèsè o tán bá bá wọn fa wàhálà, tó bá bá wọn fa case. Ṣùgbọ́n bá a ṣe ń gbọ́, wọ́n ní instead of that, wọ́n lòun gan-an ti mú sẹ́wọ̀n báyìí. Wọ́n ti wá install kámẹ́rà káàkiri, CCTV camera sí gbogbo àwọn ọ́fíìsì, bóyá sì wà nù kíní wọn, àti wípé náà ibi tán ti lè mú ni wípé nínú ọ́fíìsì ló ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ kíní. Kó o bá rè ṣe ń lè rẹ̀ agbọ́ ọ́fíìsì ní tí ò jẹ́ kó wà productive nìyẹn. Àti pé gbogbo owó tó kó jẹ náà, wọ́n lè tún link ẹ̀ mọ́, torí bó ló ti rówó tó fi ń settle gbogbo àwọn arábì. Ọ̀rọ̀ yẹn ó lọ fà gan o, ṣùgbọ́n lọ́rọ̀ kan àníkàmọ́ wá fún yín pé ìyàwó rẹ̀ wà ń bẹ́ o. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ajá gbọ́rọ̀ lẹ́nu Very Dark Man. Very Dark Man ìyé tó àṣírí aláṣírí tiẹ̀.
So, just when I thought everything about this Equatorial Guinea man is over, we have all seen the tapes and everything. Guess what? It is not over. It is getting more interesting. The video I just saw now, I did not expect it at all. So, I just saw a video. This is his wife and another man. If you watch this video, this one is crazy. If you see the way this man was knocking his wife, this is why this woman now that we think, oh, this one, they innocent. The man was just jumping on top of different women with infection to go and give his wife. I was here pitying the woman, I lie you. The woman said, na champion, oh. She has her own, oh. I watched this one, I opened my mouth like, eh. If you see the way he was flipping this woman, he put her on this side, put bola, paka, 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 paka. He can't get ready, say, okay, the toto, he can't be as if the toto dry. Now the woman by herself put speed, put aside the toto tway. The blessed she and her husband get spitting in common. She up down twice. The guy turned am again. Waka, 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 waka. I say, hey, and she was looking at the camera clean. So this video too was also released as part of the video that they found with her husband. Do you know what that means? It means that the husband is aware that the wife is also knocking other men. Guess what? They are all in it together. No wonder. Now it all makes sense. Now I'm also hearing that there are some videos where the wife himself, other people, they were together. They will pass the wife around. He will pass other women around. They were sharing each other in the video. So the woman is not innocent at the end of the day. So it's just a thing that they do that mistakenly just went out. They are all aware. Now, another thing is that picture that they say that other woman, she by herself. Na lie. She did not by herself. She's very okay. That one is rumor. That one where they say the wife faint, it's a lie. They are all in on it. As a matter of fact, I am even hearing that it's a way of life in that place. Maybe it's surprising to us Nigerians because all these things are like taboo to us. They're like, they say it's a way of life that in that place, before they give you, like, if they want to give a woman a job, especially a high-ranking job, you understand, that has to do with the government. Now, more they go chop your wife. Oh. They say they go chop your wife. So it's a thing that in the streets like this, you can find out that one man don't knock all these other men wife and vice versa. Then they all share their self round. Do you understand? They share their self. The woman self not even dey innocent. And more videos. They say more videos today. Me, I don't watch one. I dey wait for the rest. I say I dey watch this one. They say, and it can't be as if she even was person. As in, it can't be as if she gets strength.
Lẹ́yìn ọ̀rẹ́ yìí ẹ̀ jẹ́rìí ọmọ Nàìjíríà, wọ́n ti wọ́n fún Very Dark Man náà. Wọ́n ní ṣe bí òwò tiẹ̀ náà wà lórí ẹ̀rọ ayélujára ntí Gistlover ṣe fún ọ. Wọ́n ní báwọn èèyàn bá jáde kán wá mọ̀ ṣe analysis ẹ̀ bí wọ́n ṣe ń ṣe analysis tẹni ẹlẹ́ni, wípé o ò ní like ara rẹ o, wípé bó tiẹ̀ jẹ́ wípé ó ti di past rẹ, is your past now, kò sẹ́ni tó ń sọ̀ ń pa rẹ̀ mọ́. Wọ́n ní kò tọ́ sí Very Dark Man lẹ́nu láti máa ṣe analysis lórí ọ̀rọ̀ àwọn obìnrin, bóyá ń fira wọn sọ̀fẹ́ ẹ̀ tán fún wọn fúnra wọn ní nǹkan ara wọn jẹ. Wọ́n ní kò kàn ọ́. Èmi náà tiẹ̀ ti gbọ́rọ̀ ẹ̀ rí. Wọ́n ní Benue, wọ́n ní wọ́n máa ń fi obìnrin ṣàlejò.
Ṣé gbogbo àwọn ọkùnrin Nàìjíríà báyìí, àwọn oníṣekúṣe sẹ́ẹ̀ ní mọ̀ gba Equatorial Guinea lọ kán rè mọ́ fi ìyàwó àwọn èèyàn ńlá abẹ kán fi ṣe yín lálejò? Ẹ mo mọ̀ pé ọkàn mi ń sọ fún mi pé irú ẹ̀ ń ṣẹlẹ̀ Nàìjíríà tó jù bẹ́ẹ̀ lọ. Oh, sure. Kò kàn tí ìlú síta ní ọjọ́ tó bá máa lu síta báyìí yóò ya gbogbo yín lẹ́nu. Wọ́n ń dé nǹkan mọ́ra Nàìjíríà. Ẹbí àwọn ọkùnrin sọ́kùnrin ńkọ́? Ebóbìnrin lélẹ̀ ń bá sùn. Ẹ bá rí tàwọn ọkùnrin tọkùnrin tó ń sọ ń pa rẹ̀ ń gan-an, yóò yà yín lẹ́nu wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yín, pàápàá jùlọ àwọn olórí ìjọ. Kí n gbẹ́nu mi sọ̀hún, ó dáa, mo ti dákẹ́. Ó dá òun náà lẹ ti rí ẹ o, ẹ káàbọ̀ padà o. Ní báyìí wọ́n wàá máa fà yín lé àyà lọ́wọ́ àbí wọ́n fa àyà lé yín lọ́wọ́ kẹ́ ẹ mọ́ bá ń lead ẹ̀ ẹni ò mọ̀nà. Ó dáa, kó lo Google Map, ó ní ó gbé yín dé next bus stop. Nínú abala comment section, á pàdé níwájú torí iwájúwájú lọ́pàá ẹ̀bìtì rèé sí àní dọ́là rẹ̀yìn láti Ọlọ́run Èdùmàrè. Ó yẹ ẹ mọ́ lọ, ẹ mọ́ lọ, ẹ mọ́ like, ẹ mọ́ gbọ́ àtótónu lẹ́nu mi. Ẹ bá ti ń bá ti dágbére fún yín bá ń gbé ká ẹ mọ́ lọ tí n ti ṣe báyìí báyìí, mi máa bára mi sọ̀rọ̀ ni mo máa dá sọ̀rọ̀, mo ti ń dá sọ̀rọ̀ bí n ṣe wà. Ẹ jẹ́ tètè mọ́ lọ tí nínú abala comment section. Mo mà tún kí yín káàbọ̀ sínú abala ti comment section o. Pápápá láì dènà pẹ́nu, @Adébẹ̀rọ̀ Kẹ́hìndé bàbá dáadáa, wọn ni a gbọ́ pé àwọn ọba sign nǹkan kan pẹ̀lú UK. Ẹjọ́ afẹ́ mọ̀ kí ni wọ́n sign o. I'm very curious to know. Please, Bobby, if you have any idea, let us know. Títí di time yìí, èmi náà ò tí ì gbọ́ nǹkan kan, ṣùgbọ́n gbogbo afẹ́fẹ́ yẹ̀yẹ̀ tó tiẹ̀ fi hàn wá yẹn, èmi ń wò pé mò ń wo sàkún pé kó má jẹ́ pé àwọn kan dìmọ̀ pọ̀ lábẹ́lẹ̀ tán gbé kámẹ́rà débẹ̀ nù yàrá kan tán rè sign ìsàkúsáìn. Ó dáa, ẹ mọ̀ worry, ẹ mọ̀ worry, gbogbo wa náà àfetíléko àfetíléko lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni adẹ́júlẹ̀ torí ojú tó bá farabalẹ̀ ní òrì mú. @Ògúnnáwọ̀, wọ́n ní mo kọ́kọ́ fẹ́ rò pé oògùn owó wọn. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby sir, how do I sign up Yorùbá Nation platform? Òun náà ni mo ti ṣàlàyé yẹn sir. Bàbá, just go to ysdm.org, then register. It's very simple. Ẹ mọ̀ rèbò mi o, YSDM. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ó mọ̀ tẹ̀lé ní @Sunday Bámiṣílẹ̀, wọ́n ní good evening sir, ẹ kú iṣẹ́ takuntakun, Olúwo Olódùmarè á ràn wá lọ́wọ́ o. Àṣẹ Èdùmàrè. I salute ọ̀gbẹ́ni Bobby, Olúwo Olódùmarè á ràn wá lọ́wọ́. Àmín o, ìrànlọ́wọ́ Ọlọ́run ṣe kókó. At this point of no return, no retreat, no surrender, no going back, Yorùbá Nation now, now, now. God bless all agitators for Yorùbá Nation. I greet everyone in the house. Àyà gọ́nsọ̀n. Ẹ ṣé bàbá Sunday Igboho, wọ́n encourage wa ni. Ẹ ṣeun ṣeun, Ọlọ́run ó bá wọn encourage ẹ̀yin náà. Bẹ́ẹ̀ náà ni @Ọlábọ̀dé Ọlájúwọ̀n, wọ́n ní Donald Trump kànrànjọ́gbọ́n kànrànjọ́gbọ́n ni ó ti yan gbogbo àwọn tí ó bá ṣiṣẹ́, tó yẹ pé Nàìjíríà bí ààrẹ kan bá wọlé nísìn, ó lè lo 2 months kó tó mọ ẹni tí ó bá ṣiṣẹ́. Trump kó tó wọlé kan tiẹ̀ tó gbé wọn tí ìgbẹ́jọba lé lọ́wọ́ o, ó ti yan àwọn tí ó bá ṣiṣẹ́. Ah, Áfíríkà èèyàn dúdú. Eléyìí díẹ̀ ṣùgbọ́n àròjù kàtàn. @Fatima Abubakar, wọ́n ní ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́. Ẹjọ́ ẹ mọ́ bá wa dínkù, ó gùn díẹ̀ o. Wọ́n ní ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ Olúwa, Allah kò ní jẹ́ kí a ṣubú ẹ̀mí. Àmín o, ẹ kò ní ṣubú ara. Àmín àtẹ̀yìn náà àti gbogbo wa. Sábọ́bì ibà ìfẹsowápọ̀ àṣẹ láti UK ní àwọn ọmọ Nàìjíríà ti kọ́ àṣà ìbálòpọ̀ ọkùnrin sọ́kùnrin àti obìnrin sóbìnrin. UK nìkan kọ́, ìyá wa o, gbogbo Europe, gbogbo ìlú òyìnbó ni. Just unfortunate. May Almighty God console the family of the late Chief of Staff Taoreed Lagbaja. May his soul rest in peace. Àmín. Congratulations to Burkina Faso on his new system of governance. Government lẹ́kọ̀ọ́ mo bá ń yí sí governance. Can Nigeria follow this system? Mbo Nigeria have sunk in the pit of self-interest. Nigeria is too big and expand and ruling by one president. Bẹ́ẹ̀ni, ó ti tóbi jù, ó ti tóbi jù. Let the president of Nigeria kó ṣe kí ni, separate Nigeria in places. This erase the working yára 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 bí àṣà, yára bí àṣà. This will erase the tension in Nigeria. Olúwakẹ́mi Badenoch may not. Wọn tí nǹkan wọn tí kà ó. May you ní o, kì í ṣe may not. May you stay safe and peace. O ò ní ṣìṣe, àṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ ṣeun ṣeun, ìyá wa. Ìwọ̀nba tá a kà náà nù. Wọ́n ní Yorùbá Nation is my happiness. Oòdùà àgbèwá o is my happiness too. Ah, Is everybody's happiness. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó kù táwọn ojú rẹ̀ rí, Ọlọ́run ló sì léwájú táwa ń tẹ̀lé. Yorùbá nation, no going back. Bẹ́ẹ̀ náà ni @Vankui Moscow, wọ́n ní, "Ah, President Burkina Faso is a good man. Tí a bá ní irú president yìí ní Nàìjíríà, ayé á mà dá o." Ẹ ṣeun ṣeun. Yorùbá kíní lẹ fi kọ́? Yorùbá kíní lẹ wà? Sierra Leone kọ́ lẹ wà? Côte d'Ivoire. Yorùbá Côte d'Ivoire náà fi bá a kọ́. N ó mọ̀ bí tán wà níwájú, mo ti gbé fúnra wọn. Bẹ́ẹ̀ náà ni @DimiJFM, wọ́n ní, "Ibà honourable, I give you knuckle." Mo jẹ knuckle, èmi náà jẹ knuckle yín to congratulate you. Gbòòsà mẹ́sàn-án. Ẹ ṣeun ṣeun o, èmi náà fún yín gbòòsà. Ẹ mọ́ gbẹnu yín wá, ọkọ mọ̀ yẹ pẹ́nu yín ni wọ́n ti fún yín gbòòsà. Ẹ ṣeun, God bless you. Bẹ́ẹ̀ náà ni @Hamidat Okoro, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, good afternoon. Almighty God bless, continue to bless you and keep you for your great work." Àṣẹ Èdùmàrè o. Ibà òdodo ọ̀rọ̀, Ọlọ́run ni, Ọlọ́run ló fòdodo sí alẹ́ nu, ó fi exchange irọ́ ní yóò kó mọ̀jẹ̀kẹ́ran ara lù ọ́ o. Fáwọn sòdodo fáwọn èèyàn mi, èmi náà sì gbà bẹ́ẹ̀ toró fàánú tì. Ẹ ṣeun ṣeun o, ẹ ṣeun ò ní wáyé tì láṣẹ Ọlọ́run Èdùmàrè. Òdodo ò ní kó nù létí yín náà torí ìmọ́lẹ̀ lòdodo. Bẹ́ẹ̀ náà ni @Megola, wọ́n ní, "So it was your family that spoke out for you when you were humiliated. There is nothing money and power cannot do, turn human beings into. So sad." Bẹ́ẹ̀ ni o, ọ̀rọ̀ tí taxi driver Bolt tí wọ́n tó ti gbowó tí ò sòdodo mọ́ nígbà tó ti jẹ́ dodo, òun ni wọ́n ń refer sí. Ẹ ṣé o, Megola, thank you so much. Bẹ́ẹ̀ náà ni @Grace Olùṣọ́tò, wọ́n ní, "Mr Bobby, this is Nelson Mandela of South Africa who fought for their freedom and Queen Elizabeth of England who enslaved all black race." Ah, èyí lẹ sọ bẹ́ẹ̀, èbò kọ́. Ẹ mọ̀ bá mọ̀ ọkọ kínní lè bò mọ́, ẹ jẹ́ àmọ́ ọkọ ní Yorùbá. YouTube ò kí ń like irú nǹkan báyìí. Ẹrú tó ẹ bá ti fẹ́ sàwọn òdodo ọ̀rọ̀ báyìí, wọn kọ́ Yorùbá. Mo ní freedom master and slave mistress, wọ́n pàdé ara wọn. Èèyàn kan ní wá tiẹ̀ ní Margaret Thatcher ni. Mo ní irọ́, ẹgbẹ́ gbági. Wọ́n gba Mandela, ṣùgbọ́n wọ́n ní Margaret Thatcher ní obìnrin yẹn. Mo ní rárá, queen ni. Bẹ́ẹ̀ náà ni @Fọláṣadé Fagbọ́lá, wọn ní, "Kí ló dé? Àwọn ìjọba yìí dájú gan-an ni o. Ṣé wọ́n gbé èṣù mi ni tí wọn ò ní àánú mẹ̀kúnnù rárá ní? Ọlọ́run á dáa fún wọn o." Bọ́ bá gbé sùn mí, ebi ọlá ẹ̀gbọ́n wọn máa ń kí èṣù ni. Ara àwọn alálẹ̀mọ̀lẹ́sù wà, kì í mọ̀ ṣe Sàtánì. Wọ́n ló máa ń fún èèyàn lọ́lá ni. Wọ́n ní èso onílé ọlá, onílé kíní kan, ó ní bọ́sẹ̀ wọ́n kí èṣù. Wọ́n bá tiẹ̀ gbé sùn mí, ṣe bí ọlá ló yẹ ká máa pín fáwọn ọmọ Nàìjíríà? Confusion break bóònù, kọ́ ló ń ṣàánú wa o. Bẹ́ẹ̀ náà ni etí ọmọ tẹ̀lé báyìí ní @Rahim Yusuf, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, Mandela àti Margaret Thatcher ní o." Bàbá wa, ẹyọkanlẹ́gbàánú ẹ̀ o, ẹgbà 1/2. Margaret Thatcher kọ́ o, queen ni o, queen ni. Bẹ́ẹ̀ náà ni @More Adeyemo, wọ́n ní, "It seems to me as if that driver has been bribed by the senator, which prompted him to beg the senator. This is a sad story on the part of the driver because it portends an act of ungratefulness to Very Dark Man who fought for him during his trying time." Àbí gbogbo ọmọ Nàìjíríà náà ló fought fún? Ibà náà sọ lórí ẹ̀ sẹ́yìn ò fight fún ni, ibà yìí náà fight fún. Ìwọ ungrateful ló wù sí gbogbo wa, ẹ̀yà aláìmoore. Ojú tó pọn ni, ojú tó pọn dọ́. Ẹ mọ̀ pé Ọlọ́mọ jẹ́ kí èèyàn jó oúnjẹ ọ̀tá rẹ̀. Ojú ló pọn dé ọ̀dọ̀ ọ̀tá, oúnjẹ ọ̀tá rẹ̀ ló jẹ báwọn. Ó ti jẹ oúnjẹ ọ̀tá ní tiẹ̀ báwọn, kọ́ ló ń ṣàánú wa. Bẹ́ẹ̀ náà ni @Michael Olùtúndé, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, ibà àròyìn àti olóyè àyà, mo kí yín kú ìpàdé ní o. Nelson Mandela àti Queen Elizabeth of England ní àwọn méjèèjì tí ẹ fi hàn wá wà. Bẹ́ẹ̀ rí nǹkan bẹ́ẹ̀ ni. Ẹ wá wo ohun táwọn méjèèjì represent. Nelson Mandela represent òmìnira, iye obìnrin queen ó represent ìmúnilẹ́rùsìn. Abẹ́wà rí pé ayé pé méjì, tibitire ládàlẹ́ ayé. Wọ́n sì tún bọ́ra wọn lọ́wọ́, wọ́n ń ṣayé lọ, oníkálukú sì gbajúmọ̀ àyànmọ́ rẹ̀. Kò jù bá náà lọ. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fìyà jẹ àwọn aráàlú Nelson Mandela, aláwọ̀ funfun nìyẹn, ṣùgbọ́n òun kò torí ẹ̀ kó lóun ó mú yàn lẹ́rú, torí wọn bí mọ́ ìwà ìmúlẹ́rùsìn.
Nítorí ẹ̀ kò tiẹ̀ yẹ kí a rí olórí Áfíríkà kankan tí ó mọ̀ ṣe bí ẹrú mọ́, tí ó dùn wá débi pé wọ́n tún mú àwọn èèyàn wọn lẹ́rú. Ìyà tí Nelson Mandela jẹ, bẹ́ẹ̀ náà ní kí sísọ nìkan ló jẹ̀yà o. Bàbá wa Awólọ́wọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Àbọ́láńlé Adéníkẹ́, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ọ̀rọ̀ ìyáàfin Àbíkẹ́ Dábírí kò yàtọ̀ sí ìgbésí ayé ti Madam Títí Àjànàkú, senator ní Abẹ́òkúta. Kò sí positive kankan tí a lè tọ́ka sí pé senator yìí ṣe ní ìlú Abẹ́òkúta, ká má sọ Ogun State. Ó ga o. Wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun, Olúwa máa ràn yín lọ́wọ́ wa. Mi ò ń tán jẹ́ náà ń wá kiri. Ẹ mọ̀gbà tí Dábírí ti wà lórí òye tó ti ń pààrà kíní tó fi ń jà ambassador ambassador ẹ kàrí láríjà kankan. Nàìjíríà ò dá. Bẹ́ẹ̀ náà ni àìmọ̀. Oh my God. Ní báyìí, a mọ̀ lọ sọ́dọ̀ bọ̀dà Nurudeen Murtala. Wọ́n ní gbogbo ibi ni ọ̀gbẹ́ni Bobby ti gbé o, ọ̀gbẹ́ni Bobby ti wá ìgboro. Ẹ ṣe àrìnkànjá pàtàkì iṣẹ́ bí àwa náà o. Bọ́lọ̀ ń ṣe kọ̀rin wa nu ẹ̀wà rí lónìí báyìí, òun náà la fi ń ṣe so experience àmọ́ pé yóò wúlò ní time yìí. Ọlọ́run ni gbogbo ìlà kọjá tọ́lọ́run bá mú ẹ̀dá là kọjá tí ò sì jẹ́ kí ó bá lọ, Ọlọ́run fẹ́ fi ṣeré fún lọ́jọ́ iwájú ni. Ẹ ṣeun ṣeun o. Bẹ́ẹ̀ náà ni at Ọmọlára àì, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ takuntakun, àti pé etí yín kò ní di bí ẹ ṣe ń jẹ́ ká máa gbọ́ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmì o, títí náà ò ní di o sí ìròyìn rere tí gbogbo wa ò ní di. Iṣẹ́ ribiribi láti máa gbẹnusọ fún àwọn tí ìjọba ń fojú wọn gbolẹ̀, Ọlọ́run á máa fún yín ṣe o. Kudos to Very Dark Man, àbí kudos to him. Ó ń gbìyànjú, ó ń gbìyànjú ribiribi. Bẹ́ẹ̀ náà ni at Monisola Rahman, wọ́n ní the highest criminal in Nigeria coming from that angle. They are very proud, mannerless and rude. They have intimidated that boat driver that is Nigeria honourable called horrible people for you. Wọ́n ní ká wọ́n pè wọ́n lọ́nọ́rẹ́bù mọ́, wọ́n ní horrible people ní ọ́. Wọ́n ti settle case ara wọn. Bẹ́ẹ̀ náà ni at Moron ń bọ̀ ẹja ọsàn, ìyá mi dáadáa Moron Adébọ̀, wọn ní ọ̀gbẹ́ni Bobby mi o, èèbó ìwò tún ní èèbó ìwò ní declaim o. Ẹ̀ ṣe mo declaim. Wọ́n lè bó òwò ní can't love you less. Ìyá mi, I can't love you less too. Ẹ ṣe good good méje àti yàyà mẹ́fà. Ẹ ṣeun gan, mo máa gbádùn yín lórí ètò yìí. God bless you for me àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Bẹ́ẹ̀ náà ni àti ìyá mi dáadáa Riskat Adigun, àti mo ti miss àwọn èèyàn lórí WhatsApp. Ọ̀gbẹ́ni Bobby, adúpẹ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ àti orin àsìkò tó ń tẹ̀lé yìí o. Mo máa ń rẹ́rìn kẹ̀kẹ́ lálẹ́ ní kí n tó sùn ní o. Ẹ ṣé, ayọ̀ yín ò ní dìbànújẹ́. Ọlọ́run á fi ayé yín àti àwọn ọmọ yín pa yín lẹ́rìn ayọ̀ dalẹ́ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Àmín, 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 àmín náà subhana mọ̀ jẹ́ nsọ tí mo mọ̀ mo láti sàmì. Much respect, gúdù báyìí ó dàárọ̀. Salam salam. Ẹ ṣé gan ìyá mi, ẹ ṣé. Ẹ̀yin náà ẹ̀ ní lójú ẹkún, ẹ̀ ní lẹ́rẹ̀kẹ́ òsè o. Ayọ̀ ni ó mọ̀ kúnnú yín bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn-ín, inú mi ń dùn, ó tún fún mi láyọ̀ sí i. Bẹ́ẹ̀ náà ni àti ìyá mi Stella Òdèlé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ṣé ẹ̀ ń rí ayé àwọn North níàlì gbogbo goldstone, diamond, wọn ò mú wọn tìmọ́lé, ṣùgbọ́n wọ́n ń gbé orí adé sí tìmọ́lé. Àwọn North ń lu òfin. NGO scot free, wọ́n lọ scot free, one rule for south, another rule for north. Wọn ò mọ̀ rò débẹ̀ lóòótọ́, wọ́n mọ̀ gbé orí adé dé wọnú kinní táwa náà tá a múròyìn yẹn wá pé orí adé, wọ́n ti mórí adé ń jí kùsà wá o. Òótọ́ ni o. Mo tiẹ̀ gbọ́ pé níbẹ̀ wọ́n láwọn ọmọ wọn ní mọ̀ wá góòlù wọn, ṣùgbọ́n lẹ̀ Yorùbá nìkan náà ti mọ́ kó Chinese wá. Àwa Yorùbá ń láti pe àjọ tó nírònú o, láti wá mọ́ ṣé àwa mọ̀ gbèsè yìí kò tiẹ̀ yé mi bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí ti dàrú. Lọ́ra wa náà láàní ẹ èèyàn kan jí góòlù wà kíní kan, ṣùgbọ́n bóyá káwa náà kúkú tú jáde ká ní a fẹ́ mọ́ dá wa góòlù ara wa. Ẹ wo ìkan lára wa tí wọ́n rè wa góòlù lórí ilẹ̀ rẹ̀, wọ́n gbé katapila lọ, wọ́n gbé gbogbo rẹ̀ lọ, kò sólùrànlọ́wọ́ tí ó gbà wọ́n. Kí ló dé tán jẹ́ kó ní kálukú mọ́ wa góòlù ara rẹ̀ tó sì jọmọ onílẹ̀ ẹ̀bẹ̀? Wọ́n sì mọ́ ṣe káàkiri nìyẹn. Irú ìlú tí ọrọ̀ ajé bá ti wà bẹ́ẹ̀, ọrọ̀ ajé ni, ọrọ̀ ajé ni. Àwọn ọmọ onílùú ní ó kọjá ń bẹ́ẹ̀ wò jà táwọn Niger Delta náà ń jà, ìjà yẹn nìyẹn.
Pé epo àwọn làwọn ò kọ́kọ́ rí ṣe ń bẹ̀. Yorùbá ní long way láti lọ o. Bẹ́ẹ̀ náà ni Àtayọ̀ Adédára, mo gba Adédára náà ni wọ́n ní, "What happened between the cab driver and the guy who calls himself a lawmaker who is actually a lawbreaker is nothing but BS." N ò mọ̀ tó mọ̀ BS o, ọmọ ṣùgbọ́n wọ́n kò di ẹ̀ ní káwọ́, wọ́n sọ̀rọ̀ sórí ẹ̀ ní. Wọ́n ní VDM and his team really did well, kudos to them, but the same oppressed are also the ones encouraging their lawbreakers to continue belittling them. Also, the guy shouldn't even be addressed as honourable. Nothing is honourable in what they do in the house. Ọ̀rọ̀ ńlá ìbò náà tún kọ́ tán bá gbọ́rú eléyìí, orí yóò mọ̀ fọ́ wọn ni. Thank you, Tayo Adedara. Thank you so much for this contribution. I appreciate it. Bẹ́ẹ̀ náà ni àtúráfíà àtẹ̀yẹ́wò àwíyá mi dáadáa. I think they have paid him to keep quiet and not to proceed any further. My advice to VDM is to be careful. Nigerian people are dangerous when dealing with them. Money is the evil of everything on earth. Please, VD, D, VDM lẹ́fẹ̀kọ́, DVM lẹ́kọ́. VDM, I will say don't involve to accept anything people tell you until Nigeria is divided and every nation has their own independent and modernized and obey the rules if of laws that they lay down and utilize it. Now those in government are corrupt and never do the right things. Òótọ́ lẹ́sọ̀, èmi tiẹ̀ ti gba Very Dark Man níyànjú. Gbogbo ẹni tó bá dọ̀dọ̀ ẹ̀ kán mọ̀ fi set ẹ̀ up. Kó ní kán gba kóòtù lọ, kán kọ́kọ́ lọ sí affidavit wa. Gbogbo conversion, gbogbo nǹkan bá sọ fún un, kán lọ sí affidavit ẹ̀ pé bó ṣe sọ yìí náà, ìwọ ni o, ìwọ ló sọ bẹ́ẹ̀ o, torí kán mọ̀ fi kó bá. Nítorí lọ́dọ̀ tèmi, ó fẹ́ mọ́ jọ bẹ́ẹ̀ ni pé set up ní ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí. Ó ń jọ bẹ́ẹ̀ ni pé ó ti mọ̀ ọ́n mọ̀ ẹ̀wọ̀n pé káwọn èèyàn náà ń sọ pé kó bó ṣe wọlé báyìí náà ló ti mú kámẹ́rà, ló ti ń sáré ṣe pé ṣé ó ti mọ̀ ọ́n mọ̀ fẹ́ lọ ṣe kíní yẹn tẹ́lẹ̀ ní. Ẹ wo ọ̀rọ̀ wọn ò yé wa. Nàìjíríà, ah, believe anybody at your own peril ni. Ìyá mi Ṣọlá Òdùmọ́sù, mo mí sí yín lánàá, adúpẹ́tẹ́ wá lónìí. Wọ́n wá lánàá náà, ṣùgbọ́n wọn kọ comment. Wọ́n ní ojú oró ní wọlé domi, òsì bàtà mọ́ wọlé dodo. Wọ́n ní ọmọ mi ní ó wọlé dèmí o, àtẹ̀yìn náà àtẹ̀mí náà o. I think that's the completion of the song, àbí o? Ojú oró ní lékè omi, àwọn onífíìmù sọnù, àwọn bó ṣe kọ́ wa nù bá tó register sínú ọpọlọ wa nù. You are just too brilliant. Ẹ ṣeun ṣe, ìyá mi, n ò ní wá yín tí o. Èmi náà tẹ love padà sí ẹ bá ń kí Ọ̀túnba kí n mọ́ gbọ́ oní California. Ah, California lẹ́wà. Ṣé iná yóò dọ̀dọ̀ yín? Gbogbo ẹ̀yin èèyàn wá ní California, iná tí ń jó yìí, ṣé ò dọ̀dọ̀ yín? Wildfire yẹn, ẹ jọ̀ọ́ o, nǹkan ò ní sẹ̀mí yín fún wa o. Ọlọ́run ó mọ̀ bá wa dáàbò gbogbo yín pátá, yóò dáàbò bá wa náà. Olúfúnkẹ́ Fájimólú, ìyá mi dára, wọ́n ní let Wike pay his men salary. Fubara is doing a very good job in Rivers. Nothing Wike and his men can do anything for Fubara. Let him carry on doing his good work that he's doing in Rivers. Gbọ́ Fubara, wọ́n ní o mọ̀ gẹ̀sìn lọ nínú ọlá ńlá rẹ̀, máa gẹ̀sìn lọ pẹ̀lú ìrẹ̀lẹ̀, ọmọ aládé àlàáfíà dúdúdú fẹ́ni tó ń bọ̀ wá o. Orin yẹn, ta ló kọ náà o? Mo ti gbàgbé, ó já wá, network ẹ̀ já pọ̀ ni. Ó dá ilé tí ọmọ tẹ̀lé báyìí ní àtolúṣọlá Àyìndé Fákẹ́, ìyá mi dáadáa, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn tí Ọlọ́run ọba rán o. Ọlọ́run á jẹ́ kí a ṣe àṣeyọrí. Yorùbá Nation will stand, amen. Gbogbo wa lọ́lọ́run rán, gbogbo àtẹ̀yìn náà tẹ̀ kọ́ kínní, gbogbo wa pátápátá lọ́lọ́run rán. Bí gbogbo wa kínní tọ́lọ́run fún iṣẹ́ tọ́lọ́run fún àwọn gbogbo wa ń ṣe yìí, torí ẹ̀ la ṣe ń bẹ àwọn tí ọ̀rọ̀ òye ò tí ì yé, ẹ mọ̀ bá ń fi ṣàdúrà fún wọn. Gbogbo àwọn tọ́rọ̀ òye, kọ́lọ̀ ń bá àfòye yé wọn, ojú oorun, ojú àlá wọn, kọ́lọ̀ mọ̀ fòye ẹ̀yọ wọn pé Yorùbá lè kọ́kàn fi ìfẹ́ Yorùbá lè sọ̀sọ́ kàn wọn. Ẹ rí wípé kò ní sí wàhálà tán bá join wa mọ́. Bẹ́ẹ̀ náà ni Advanquin Masco, àwọn ni mo sọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kan, Ivory Coast náà ń gbé o. Wọ́n ní bí Ivory Coast ṣe kéré tó, always iná la máa ń lò. Nàìjíríà, ẹ̀yà mọ́ gbádùn ara yín l'Ivory Coast tí ó wọ́n ní bó ṣe kéré tó, àwọn ń lo náà always. Bẹ́ẹ̀ náà ni àbàbá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun, ọ̀gbẹ́ni Bobby o. Ọ̀rọ̀ Yorùbá Nation ti di ìsọlẹ́nu fún mi ní ọ́fíìsì o. Wọ́n ní ṣé olóyè Sunday Ìgbòho tí kò kàwé ló fẹ́ gba Yorùbá Nation fún wa? Sọ ọmọ Yorùbá náà ní sọ bẹ́ẹ̀ fún yín.
Bí wọ́n ṣe ń yí mi sébè náà ni èmi mò ń yí wọn sí poro. Director sì làwọn tí mò ń sọ̀rọ̀ wọn yìí ẹ̀ àbáwọn tó kàwé sí mọ́ ronú nù. Ẹ̀gọ́ pọ̀ lára wọn. Ó jọ ń pé àwọn èèyàn yìí ní the more awareness and conviction. Wọ́n gbà sí mi lẹ́nu wípé Nàìjíríà ò lè work, ṣùgbọ́n wọ́n kọ̀ láti gbà wípé òmìnira Yorùbá ní ọ̀nà àbáyọ. Ìyá wọn ìgbọ́rọ̀bọ̀rọ̀ náà ni ìwé tán kà yẹn máa ń yí wọn lórí ni. Ìwé tán kà yẹn ni wọ́n yí wọn lórí ni. Àwa náà sì ní ìgbà kan sọ ìrìn àjò Yorùbá Nation di ìrìn àjò àwọn tí ò kàwé nìkan. Elite pọ̀ nù wa. Sẹ́mi ò elite tó? Sẹ́yìn náà ò elite tó? Wọ́n fẹ́ lóye ni. Àti wípé ṣe ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ wọn mọ òtítọ́, wọ́n kàn mọ̀ mọ̀ sí bẹ́ẹ̀ fún yín ni. Ẹ má jẹ́ kí ó discourage yín. Ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ òótọ́ o, torí wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kówó jẹ gan, àwọn ọ̀mọ̀wé tó ń fi báírò ó lè mélòó náà mú nísìnyí kán kó gbó lè pò, àtẹlẹ́yìn tó ń fi báírò jalè, àtẹlẹ́yìn tó ń fi ìbọn jalè. Ẹ rí i pé àwọn tó lè, àwọn oníbáírò yẹn ló pọ̀ jù. Àwọn náà sì burú jù, àwọn náà ń ba ayé jẹ́ jù, àwọn náà tó ń rán àwọn tó ń gbébọn gan. Àwọn olè tí ń gbébọn nísìn, àwọn oníbáírò ní tán ti kówó jẹ, tán ti ṣe kùndẹ̀nkùdẹ̀nkù, àwọn náà ń ṣe bàbá àṣàlẹ̀ fáwọn tí ń fi ìbọn jalè. Nídìí èyí, ẹ mọ́ wà discourage o. Àwọn tọ́lọ́run lò lọ́lọ́run kó síbi. Bẹ́ẹ̀ náà ni at ìyá mi Abigail Oyèlọ́lá Onífádé, wọ́n ní bàbá Bobby, ẹ kú iṣẹ́ takuntakun, ibà gbáǹkọ́gbì, Jésù yóò máa tì yín, yóò máa tẹ̀yìn síwájú. Àmín o. Ẹ jọ̀wọ́, igun wo ni ìyá Àbíkẹ́ Dábírí gan? Igun wo ni ìyá Àbíkẹ́ Dábírí gan wà? Olúwa yóò gbà wá lọ́wọ́ wọn. Mi ò mọ ogun tán wà o, bóyá ń gbuná tì àbí angle tí ò tiẹ̀ ní trajectory, kò yé mi. Ìyá mi olórí Yèyóge, wọ́n ní ó dàbí ẹni pé mo gbọ́ pé wọ́n ní Bukola Saraki ti involve nínú olè jíjà rí ní Ìlọrin, so they never change him to charge him to court. Can he now come back into government just like that? That would be a big shame. Anyway, any wonder why Naija has been so retrogressive. It's so sad. Ó sad, bàbá ìyá mi, ó sad. Wọn sọ nǹkan kan pa ẹ̀ mọ́ o, wọ́n sọ nǹkan kan pa ẹ̀ mọ́ o. Wọ́n mọ ara wọn, wọ́n mọ àṣírí ara wọn o. Torí ẹ̀ wọ́n ṣe lè tú àṣírí ara wọn o. Wọ́n mọ àṣírí ara wọn o. Wọ́n ṣe mọ ti Bùkọ́lá, Bùkọ́lá náà mọ tiyan. So ẹ̀ ń bá gbéná wojú Bùkọ́lá ní ìsìn tó lóun ó tú àṣírí rẹ̀, òun náà ó lànà, yóò tú àṣírí ẹ̀ nítọ̀hún. Ara àwọn elite táwọn fẹ́ kí Yorùbá Nation wá náà nù, ara wọn nìyẹn. Ẹ bá ń gbọ́ elite, elite, ara àwọn tán wọn, àṣírí ara wọn wà lọ́wọ́ ara wọn, wọ́n recycle ẹ̀ ní, nítorí ẹ̀ wọ́n lè tú àṣírí. Ẹsẹ̀ ìyàwó lórí Eyoge ó dẹ̀ yín èèyàn wà ní rí jù báyìí lẹ́nu abala comment section tòní. Àgbà time díẹ̀, mọ́ bínú ní pápá àpẹẹyẹ transco àyín sọ̀rọ̀ gáàmì ọ̀gbẹ́ni Bobby kan mọ́ gbé wa lọ nínú ìròyìn àkójọpọ̀ tó kù. Ẹ mọ́ bá ń ká lọ báyìí, ẹ bá yọ, ẹ bá ń tẹ love and share. Ẹ mọ̀ káàbọ̀ padà o. Bó ní ìrìn àjò, ṣé ọkọ̀ òjèpo? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Tẹ́ gúnlẹ̀ láyọ̀. Èmi ni wọ́n wà mọ́ gba steering lọ́wọ́ àyàrá tí mo gbé yín rìn. Àwàyè lásìwá torí àní sáré jura wa lọ, torí wọ́n ní asúré tètè kì í kọjá ilé, arìngbẹ̀rẹ̀ kì í sọnù sọ́nà. Ìbárun yín náà ní ibà gbé wọn débẹ̀, ibà yànnà, ibà sáré wọlé. Èmi náà ní ibà kọjá abẹ́ǹkò, ibà sísọ lójú eégún, ibà gbáǹkọ̀gbì, ibà nà fẹ́lẹ́fẹ́lẹ́, ibà yànnà náà, ibà nà bẹ́ẹ̀. Èmi náà ní ibà létéńté, ibà gbé wọn débẹ̀, àjọ ń gbéra wá débẹ̀ ni. Wọ́n tún fún mi lóyè tuntun o. Wọ́n ní èmi ní ibà national grid. Mo ní mi ò fẹ́, mo kọ́ the first oyè tí mo kọ́kọ́ kọ̀ nínú gbogbo oyè tẹ́ ń fún mi rèé. Èmi ní bá rìn gìnìgìnì tí kú mi ẹ̀ tí kú yìí ò rìn gìnìgìnì, àmọ́ ní àwọn gìnìgìnì ní ìsìn. Èmi wá ní ibà, ẹ bá ń fi kún ẹ mọ́ the last one. Ibà ròyìn, ibà kéde fún Yorùbá Nation. Ó dá àwọn àmọ́ ẹgbẹ́ ilé bẹ́ẹ̀ jókòó déédéé. Ẹ wá nǹkan fìdílé, ẹ wá nǹkan ẹlẹ́rìndòdò tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjẹ́ ní weekend. Bó sì ṣe tajútajú díẹ̀ náà ní kékeré níwọ̀n bá tíntín, ẹ ọmọ fi sí cocktail àbí ẹ lè ká mi mọ́kànlá, ẹ lè wọ́n ìwọ ọmọ ọmọ mú tajútajú àní mú tajútajú bíi ibo ọmọ fi sí cocktail. Mo ti ẹ̀ mú cocktail kan lánàá, mo ní Italian cocktail. Ayé mi o, tí ò bá tí ì dé tà lò, pàápàá jùlọ oúnjẹ, nǹkan mímu tó tí ì dé tà lò, you are missing, you are missing. Mo fi irun gbọ̀n mi ṣẹ̀rí. Ó dá àwọn owó àwọn ẹgbẹ́ kí lẹ sọ. Ọlọ́run ti ní ká mọ̀ forúkọ mi búra, torí ẹ̀ mo ṣe fi irun gbọ̀n mi ṣe ẹ̀rí fún yín.
Òótọ́ ni mo sọ bẹ́ẹ̀. Báyìí dé tà ló wá jẹ oúnjẹ, ó tiẹ̀ níbì kan Sísílì, ẹ tẹsẹ̀ bomi báyìí, tẹ́ mọ́ ẹ mọ́ gbẹ́nu ara inú sí bíbà tẹ́ wà nù kíní. Ó dá o, ẹ wọ́n wà wọ́n gbé ìwọ bẹ̀ lọ nísìnyí. Ìyá mi àbí Akínṣemọ́yìn, wọ́n wá síta ló lẹ́nu jọ́ mẹ́ta ìtàn bù ń gbọ́, wọ́n wá mọ́ dọ́gbọ́n jayé ń tà lóhun ìjẹ́ àmọ́. Ó dá kí ẹ jẹ́ àwọn olóròyìn lọ́jà rí atótónu mi ti pọ̀ jù. Wọ́n fẹ́ràn ká mọ̀ ṣàbòsí. Bí àmì bá gbọ́ pé mo tún ṣàbòsí àwọn nísìnyí, wọ́n fẹ́ rẹ́rìn yó. Ó dá o, ẹ báyìí, ìròyìn tá àkọ́kọ́ máa mẹ́nu lé, ẹjẹ́ á lọ sọ́dọ̀ ti Donald Trump. Ọ̀rọ̀ ń rùn lórí Donald Trump gan. Láìpẹ́ yìí ni wọ́n sọ wípé igbákejì rẹ̀ náà ṣe Wálé níjà àbí Wálé Vance àbí wọ́n lòun náà sọ̀rọ̀, ó sì ń dẹ́rù bá àwọn èèyàn. Làwọn èèyàn wá sáà ń sá kíjokíjo náà, ń bẹ̀rù pé Donald Trump ó lé àwọn, ó ti lóhun ó lé àwọn, kì í gbọ́ kì í gbà ní bó bá ti wọlé báyìí, ó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ nù. Mú ní ẹ̀rẹ̀ fọkànbalẹ̀. Wọ́n ní mílíọ̀nù 11 ní gbogbo àwọn tó ń gbé ní United States illegally. Mo ní kán wá ka ti Nàìjíríà. Ṣé ẹ rò pé USA nìkan ni? Ẹ wá ka àwọn tí ọmọ Ghana gbàtàn ní Ghana must go ńgbà náà. Ṣé ẹ rò pé kékeré ni? Àwọn èèyàn ń wọ Nàìjíríà náà. Nàìjíríà ló yẹ kó jẹ́ bí USA Áfíríkà. N tó dé lóní kan wá wò ó, àwọn àgbààgbà abẹ lóṣèlú gbalagbala, wọ́n ṣe gbọ́lọ́gbọ́lọ́, ó ga lára wọn. Ìyá orílẹ̀-èdè tó yẹ káwọn èèyàn sáwájú rẹ̀, àpapàá jùlọ gbọ́ àwọn Ghana nkankan, àwọn Burkina Faso, ibi tó yẹ kó máa sáwárí. Orílẹ̀-èdè ló yẹ kó jẹ́ Amẹ́ríkà tiwọn, Nàìjíríà. Àti wípé àwa náà ń gbádùn kíní ń ta o. Kò síbi tá a ti pàdé ara wa tó bá gbọ́ pé Nàìjíríà ló ti wá, wá ní mọ́ nǹkan kan náà máa fi bàjẹ́ lẹ́yìn tó bá yìn ọ̀tán pé àwọn lówó ń bẹ̀, wọ́n ń ṣe kinní kan, Big Brother, wọ́n gbà. South Africa nìkan ní mọ́ fẹ́ ṣe kinní, àwọn yòókù gbà. Ghana gan bẹ́ẹ̀ ṣe rí bọ́n ṣe kinní yẹn, wọ́n máa ń gbà ní outside fáwọn àti táyọ̀ tí ẹ̀ nígbà fún Nàìjíríà outside Africa. Àwọn fẹ́ tẹ́ ni intelligence ni wọ́n ti mọ̀, àwọn òyìnbó gan ti mọ̀ wá, ṣùgbọ́n nǹkan kan náà máa fi bàjẹ́. Wọ́n ní corruption, corruption nǹkan máa fi bàjẹ́ nù. Ẹ bá mọ̀ pé bí Nàìjíríà ìbá ṣe dáa tó, kò sọ lórí, kò sì lè sí. Kò tọ́lẹ̀ tí wọ́n kò sí báyìí, kò sì lè sí. Torí ẹ̀ la ṣe ń wá òmìnira tiwa. Lọ́rọ̀ kan o, wọ́n ní látìgbà tí wọ́n ti kéde Donald Trump bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ti àwọn presido ní Amẹ́ríkà láìpẹ́ yìí, wọ́n ní ọ̀rọ̀ tí ń jà rìnrìn, inú fo àyàfo làwọn èèyàn fi ń gbé ìgbésí ayé wọn, pàápàá jùlọ àwọn tí ò níwèé. Wọ́n ní èèyàn kan, ẹni ọdún 47 tá a forúkọ bò láṣìírí, ó ní ọkàn wọn ò balẹ̀ mọ́ àti alẹ́ ọjọ́ tí wọ́n ti kéde Donald Trump ní ìgúnpá àwọn ti gòkè. Mo ní ó ga o, ẹ̀jẹ̀ ya mọ́ mú mi dáadáa. Bó lè jẹ́ wípé láti ọdún 24 sẹ́yìn ló ń ti ń gbé ní Amẹ́ríkà, ẹ̀wọ̀n ọdún 24, 24 years, táwọn ọmọ rẹ̀ méjèèjì sì jẹ́ ọmọ Amẹ́ríkà, òun fúnra rẹ̀ kò níwèé ìgbélùú. Ẹni kò ṣeé ṣe. Ó dá àwọn ẹja mọ́rọ̀ kó ń bẹ́ o. Wọ́n ní láti Nicaragua, Canada kan, wọ́n ní ló ti sọdá sí Amẹ́ríkà nígbà tí ìjì líle kan wáyé tó lé kó ń bẹ́ o. Ẹ sì mọ̀ pé láìpẹ́ ìyá ń bọ̀ nínú ìròyìn náà láwọnú ẹ̀ lẹ́yìn eléyìí ní ìsìn tí iná ti ń jó tí ògiri òòṣà ní California, ó mọ̀ pọ̀, kì í mọ̀ ṣe kékeré. Kódà wọ́n ní ó wá sọ fún oníròyìn pé oorun kẹ̀, pé òun ò lójú oorun mọ́. Nora ń bẹ̀rù pé Trump yóò mú ìlérí ṣẹ lásìkò tó ṣe ìpolongo ìbò, pé gbogbo ìlérí tó ṣe ní òmùṣẹ́ o. But báyìí, àwa bá JD Vance, tèmi ń pè ń wálé ẹ mú fún lórúkọ igbákejì Trump ni òun náà sọ, ló wáá fi ọ̀rọ̀ yìí lélẹ̀ gangan wípé nínú gbogbo àwọn tí wọ́n níwèé, wọ́n ní gbogbo wọn jẹ́ mílíọ̀nù 11. Ó ní ṣùgbọ́n àwọn fẹ́ ṣe favour pé mílíọ̀nù 1 làwọn máa lé, làwọn máa kọ́kọ́ lé. Mo ní favour wèrè wòlẹ̀ ṣe ẹ̀ mọ́yé mílíọ̀nù 1 ni? Mélòó ní Nàìjíríà tó wà nù? Ọlọ́mọdé àrọ́mọ Nàìjíríà ń bẹ̀rù ẹni mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ gbàdúrà bẹ́ẹ̀ ní ọ̀dà. Wọ́n ní àkọlé iléeṣẹ́ Department of Homeland Security and Pew Research lọ́dún 2022 ló sọ wípé èèyàn mílíọ̀nù 11 ní o 2022 ní, àmọ́ bóyá yóò ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ báyìí o. Tó kórajọpọ̀ tó fẹ́ẹ̀ jẹ́ ìdá mẹ́ta ó lé díẹ̀ ní gbogbo population wọn lamẹ́ríkà o. Ọ̀pọ̀ àwọn tó ń gbé lamẹ́ríkà láì ní ìwé ìgbélùú ni wọ́n ń gbé Amẹ́ríkà fún ọdún tó ti pẹ́ o. Kọ́lọ́njọ́.
Kó bá wa ṣàánú wọn o. Àwọn tó wá láti orílẹ̀-èdè Mexico, Guatemala, El Salvador àti Honduras, ìpínlẹ̀ mẹ́fà ni wọ́n pọ̀ sí jù lamẹ́ríkà o. Wọ́n náà pọ̀ ní California, wọ́n pọ̀ ní Texas, wọ́n pọ̀ ní Florida, wọ́n pọ̀ ní New York, wọ́n pọ̀ ní New Jersey àti Illinois. Ọlọ́run ó bá ṣàánú wọn, ẹ mọ̀jẹ̀ àpẹ́ lórí ìyẹn o. Ṣùgbọ́n Trump tó bá sọ ní òsì o. Ẹ jẹ́ wá bọ̀dì sí California báyìí, níbi tá a ti gbọ́ wípé iná ń jó, ògiri òòsà. Kí ló dé tó ògiri òòsà o? Iná ò mú dáadáa ní o. Ibi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ní iná kan ló dédé ṣẹ́yọ o látòrí òkè, on the mountain. Mo bá rántí orin sister wa Àṣà tó ní, "There is fire on the mountain and nobody seems to be on the run. There is fire on the mountain top. No one is a running." Àwọn èèyàn sá lélẹ́yìí. Ìkan tí ẹ̀ lóun wá ń di mọ́tò báyìí, lòun ní kò ń sáré di àwọn ẹrù kan kàn mọ́ sá lọ ní òòyì iná ló fẹ́ wá fóun ní bó o lò ń sáré ni wọ́n ní sáré o. Wọ́n ní hurricane náà tún bá dọ́gba mọ́ ní àmọ̀ ṣe nǹkan o. Wọ́n ní àwọn èèyàn tó tó ní 10,000 ní iná náà lé kúrò ní agbègbè wọn o, ní ilé wọn. Iná ń jó sílù tí afẹ́fẹ́ hurricane tó ń lù fún. Bẹ́ẹ̀ náà ló mú orin sẹ́nu pẹ̀lú microphone tí global warming múlẹ̀ lọ́wọ́. Ẹ mọ́ rò pé èèyàn kan lórí ìsàsàná tó rí ìdá petrol síbí kan. Iná sá fúnra ara rẹ̀ ni. Ó ti ń pé ó ní nǹkan tó ń pè ní molten magma, ń kọ́ wa nù geography ńgbà náà. Yóò kàn dédé mọ́ gbóná má kíní tó fi ń ṣe kíní títì tá ẹ mọ̀ pé èèyàn náà máa gbé kaná ní tí máa yọ ọrú báyìí. Bẹ́ẹ̀ ló ṣe rí, yóò wá máa jó bí ìgbà tí rock bá melt. Bó ṣe kọ́ wa nù, wà á mọ̀ bóyá ọkẹ́yìn náà nínú geography, embassy geography. Kì í sì ṣe pé èèyàn kan ní máa dáná sí ara, natural disaster ni. Yóò kàn déédéé bẹ̀rẹ̀ ni, ó lè rú jáde látinú kíní ìkan náà tó ń pè volcano. Ó lè rú jáde, iná lòun náà, iná iná gidi. Bó bá rú jáde báyìí tó wá spread, ìní máa ń mú igbó tí máa ń mú pápá ó wà máa jó. Inú ẹ̀rùn ní sì máa ṣẹlẹ̀. Ká tiẹ̀ sọ pé gbà tí kinní wà ń ta ní ìsìn ni temperature ò tiẹ̀ ní high débẹ̀, temperature ò ní high débẹ̀. Tẹ́ ẹ bá mọ̀ pé Ọlọ́run ṣe nǹkan fún wa Nàìjíríà, temperature lóyìnbó tó bá high báyìí, ẹ̀mí rẹ̀ ó fẹ́ bọ́. Tó bá tún tutù báyìí náà, àtú gbogbo ọwọ́ ní gan. Lásìkò tá a wà yìí ní ìsìn, àti ń tan heater. Ẹ rí i pé aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ mo wọ̀ lónìí, mo ti gbogbo lé pa ni. Mo bọ́ sínú kíní inú, ẹ rí i pé ògiri ibi tí mo ti ń ṣe kíní gan ti yàtọ̀. Mo ò ṣe lórí seat kíní tí mo ti máa ń ṣe mọ́. Èmi mo yá a sá sálà fún ẹ̀mí rẹ o. Mo ṣe like òtútù, ṣùgbọ́n ìwọ̀n pọ̀ jù nígbà mi. Mo lo lips gloves o, ó ti gbẹ, ó ti gbẹ ni o. Lọ́rọ̀ kan, wọ́n ní iná yìí ó ti wá jó dórí kókó o. Wọ́n ní làwọn pápá náà ń jó, wọ́n ń jó lọ́rọ̀ ẹ̀. Mo ní àyà ṣé Olúwa ń bá Mósè sọ̀rọ̀ láginjù, pápá ń jó, koríko jó. Àyà lórí wo mo tún kọ ìmọ̀ lórí ìsọjí tó máa ń kọ fún àánú. Mo ní náà ló jẹ́ ìrántí rẹ̀ pé pápá ń jó, koríko jó, àti pápá àti koríko lójó lọ́tẹ̀ yìí o ní California o. Natural disaster gbà lélẹ́yìí o. Mo ní bí ṣe wọ́n rí inú ọ̀rọ̀ lóòbó. Mo ní ìgbà kan náà Nàìjíríà, ó ti ẹ̀ ń ṣẹlẹ̀ lóyìnbó dáadáa, tó jí báyìí bedsheet rẹ tí ọmọ sáná. Gbàmú kọ́kọ́ nílùú èbó tó ṣẹlẹ̀ báyìí, mo fẹ́ lu jáde nínú ilé pé ẹ́ kíre. Ó ti ṣẹlẹ̀ sí mi Nàìjíríà ń kékeré, ṣùgbọ́n kò mi ò rántí. Ṣùgbọ́n tí bí ìbéèrè ò bá sọ́ra, ó lórúkọ kan táwọn pè é. Arántí ṣá mọ̀ ṣé ń fún yín ní ìṣẹ́jú kan. Static náà máa ń pè é, rí Google ẹ̀. Kò tí ì ṣẹlẹ̀ sẹ́yìn rí. Ó lójú aṣọ tí mo ń sáná o, kì í ṣe gbogbo aṣọ o. Ó sì ní time tó máa ń sá iná. Tẹ́kàn ní bóyá ẹ̀kàn fẹ́ na aṣọ báyìí, àbí ẹ̀kàn fẹ́ gbọ́n aṣọ, àbí ẹ̀kàn ṣe báyìí sára aṣọ báyìí pàrà. Ẹni rọ ni. Ó dáa, gbogbo nǹkan ní lọ́lọ́dọ̀ yín, wọ́n ti tarọ́ fún yín jù. Mò ń sọ òótọ́ fún yín, mò ń sọ experience fún yín. Èmi ìka ilé inú ìwé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ tó ti ṣẹlẹ̀ sí rí pé ara iná máa ń sá lára aṣọ o, tó máa sáná fúr, tó máa bí shock, ẹ bá ń kọ́ sábẹ́ comment section fáwọn tí ò ní gbàgbọ́ kán lè ní ìgbàgbọ́ rẹ̀.
Ó dáwọn ẹjẹ́ àpọ̀nbẹ̀ wọn, ẹjẹ́ wá padà sí orílẹ̀-èdè ti Canada. À ń bọ̀ ní ti Nàìjíríà o, ìròyìn pọ̀ lónìí o. Orílẹ̀-èdè Canada, wọ́n ní ìjọba orílẹ̀-èdè Canada, ìyẹn Canada, wọ́n ní wọ́n ló ti di àfagbára wọ̀ báyìí o. Alágbára ló ń fi ipá wọ̀ o. Wọ́n ní alágbára ló ń tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Àwọn èèyàn kan ń pè mí lọ́tún lọ́sì pé wọ́n deny wọ́n ní visa. Mo ní visa abo? Wọ́n ní visa Canada. Mo ní èsì o, báwo ló ṣe jẹ́? Ṣe bí mo gbọ́ngbà kan wípé wọ́n ń fún wọn ní Canada visa lọ́fẹ̀ẹ́ lófò ni, iye tó bá kù lórí passport ẹ̀ náà máa bù fún ẹ. Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Wọ́n ní nǹkan ti yàtọ̀ o. Wọ́n ní yàtọ̀ sí owó náírà tó fìdí jálẹ̀, wọ́n ní ọ̀rọ̀ Canada gan-an, wọ́n ní lọ wò wá ní báyìí, kò ṣeé mójú èèyàn débẹ̀ mọ́. Canada, Canada sí Canada, ṣé torí pé NDLEA ò jẹ́ kí àwọn oògùn olóró tó ń tibẹ̀ wá kó wọlé sí Nàìjíríà ni? Wọ́n ní rárá o, wọ́n lójú bẹ́ẹ̀ lọ o. Wọ́n ní kì í ṣe nítorí ìyẹn o. Wọ́n ní èrò tó fẹ́ wọ Canada ti pọ̀jù láti Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹkọ̀ létí sí ọ́fíìsì wa, ó balẹ̀ gà àyá ló welcome rẹ̀. Wọ́n ní ìjọba Canada ti dáwọ́ fífún àwọn ọmọ Nàìjíríà ní visa ọdún 10 automatically, wọ́n ní tí wọ́n ń fún wọn tẹ́lẹ̀ lórí multiple entry nígbà kan. Ó ti wá di gbére báyìí o. Wọ́n ní visa yẹn ti da ìrìnà kò ó dojú àlá. Wọ́n ní ó ti já máwọn ọmọ Nàìjíríà lọ́wọ́. Wọ́n ní kò lè ṣẹlẹ̀ mọ́. Mo ní Canada, Canada tó bá máa ṣe òfin nípa ọ̀rọ̀ visa, wọ́n lè ṣe ní àárọ̀ yìí kó sì bẹ̀rẹ̀ sí í múlẹ̀ lọ́la. Wọ́n yára nú òfin wọn, wọ́n máa ń sáré ṣèǹjì òfin ni. Òfin mi ilẹ̀ ẹ̀ bá sùn, òfin mi ilẹ̀ ẹ̀ bá jí lórí ọ̀rọ̀ Canada. Ọ̀rọ̀ wa sú wa báyìí o. Sáà ní jẹ́ káwọn ọmọ Nàìjíríà já pamọ́ ni. Ohun míì tó tún dá wàhálà sílẹ̀ báyìí ni owó tí wọ́n ń béèrè nínú bank account o. Wọ́n ní fún student tó bá fẹ́ wá kàwé báyìí, wọ́n ní ó kéré ju owó ọ̀rọ̀ ní ₦50 million nínú account rẹ̀. Mo lanu báyìí ni wípé nínú economy èmi ló kàn of Nàìjíríà yìí, sáà fẹ́ gba visa náà ló le tó yìí nígbà tí ìṣe visa ìjọba ọ̀run òun ọ̀gá o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní wọ́n ti dín time tí students lè fi ṣiṣẹ́ kù báyìí o ní per week. Wọ́n náà ti dínkù. Wọ́n nítorí ẹ̀ ni wọ́n ṣe ń béèrè fún owó tùnùtùnù pé ẹ mọ̀ kówó sí account, ìwé lẹ wá kà, owó tẹ wá tẹ máa lò láti fi sáyan, láti fi gbọ́ bùkátà yín, gbogbo time tẹ́ fi kàwé, ẹ kó sínú account. Ìwọ̀nba tẹ́ ẹ bá ń rí ṣiṣẹ́ fún iṣẹ́ kọ́lẹ̀ wá ṣe, ṣùgbọ́n ìwọ̀nba tẹ́ ẹ bá láǹfààní àti fi ṣiṣẹ́, òun náà la fún yín time ẹ̀. Wọ́n ní ìwé lẹ́wọ́ kà, kì í ṣe iṣẹ́. Wọ́n ní ẹni bá fẹ́ ṣiṣẹ́ kórè gba work visa. Nídìí èyí, kọ́níkálukú wọn múra owó wọn láti Nàìjíríà kan tó wọ inú Canada ní ìwọ̀nba owó tí wọ́n bá ń rí nínú iṣẹ́ tí Canada bá gbà wọ́n láàyè kan ṣe. Wọ́n ní wọ́n máa fi yẹn ṣe augmentation ni. Wọ́n á máa fi augment gbogbo ẹ̀ papọ̀, wọ́n á máa fi boru mọ́ra. Wọ́n ní kì í ṣowó téèyàn lè gbẹ́mìí lé báyìí. Ìwọ tó o bá ta létà ọ̀nà torí pé o fẹ́ lọ Canada, tó o ta létà ọ̀nà ilé ńlá, bó o bá make owó tán Canada náà, kì í ṣe pé ó tún fẹ́ kọ́lé mi ní Nàìjíríà ni. Èmi ò ní o mọ̀ wá o, n ò ní o mọ̀ travel o, ṣùgbọ́n ro dáadáa. Ó pè ẹ́ kó o mọ̀ jẹ gbèsè wọlé, kó o lè ní ìfọ̀kànbalẹ̀, torí ó fèsì ẹ̀ lọ́hùn, ó san dues ẹ o. Kò sẹ́ni tó wá sílùú èbó tí ò ní san dues ẹ o. Kó o kó wá láti Nàìjíríà. Ara àwọn èèyàn tó kúrò Chevron náà tó ṣẹ́ owó gidigidi sínú account domiciliary wọn, àárín oṣù 6 tán dé lóyìnbó, wọ́n sì mú owó láti ilé ìtàn ti pa sí Nàìjíríà. Ṣùgbọ́n ó pay dues rẹ̀, ó lọ́ọ́ tò ní. Wọ́n máa ń tò, wọ́n máa ń tò ní. Kì í ṣe owó gidigidi o. Wọn ò lè, Ọlọ́run ò ní ṣàánú rẹ̀, òun ò lè èèyàn ìráàánú gbà o. Ṣé mi yìí candidate àánú lè mi? Candidate àánú ni mí. Lẹ́lòmíì tó ti wọ lóyìnbó 20 years, 30 years, kì í ṣe tẹnu. Á ọpẹ́ ni fún Ọlọ́run. Mo dá gbogbo ọpẹ́ padà sọ́lọ́run. Àwa yìí náà àtàpàtà dìde. Àwa yìí, àwa yìí mọ̀ ni àánú lẹ̀ rí yìí o. Ìbá àánú, àánú làwa rí gbà. Lọ́rọ̀ kan, àwọn èèyàn ló ń lálàsé lórí ọ̀rọ̀ wèé, lórí ọ̀rọ̀ àtijọ́ àti mu àti soríire. Tó o bá fẹ́ kọ́, kò tí ẹ̀ sáàyè kọwọ́ bọ̀bọ̀ púpọ̀ mọ́ nísìnyí. Kò sẹ́ wọ́n mọ̀ orí ẹ̀. Lọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe pọ̀ ń di fraud. Wọ́n ń géke, wọ́n ń nàke. Ayé ìgbà kan kò sí mọ́. Àgbọ̀n bàdúró Nàìjíríà rẹ̀ mọ́ nàke látọ̀hún. Wọn náà sì ti wá mú wọn báyìí.
Lọ́rọ̀ kan o, wọ́n ní nǹkan ò rí bákan náà mọ́ ní Canada. Ọmọ ní kì í ṣe Canada nìkan, kì í ṣe Canada nìkan ní nǹkan ò ti rí bákan náà mọ́. Gbogbo ìlú èbó ni kò rí bákan náà mọ́. Àfi tó bá ń tọ̀ ọ́, bá sì ń tọ́ ìwọ náà mọ́ tanra rẹ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti wá ìlú òyìnbó ṣáájú wàwá yìí náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà wọ́n á fi yan lójú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n náà mọ̀ rò pé tó bá dé ìlú òyìnbó báyìí, wọ́n rè mọ́ sa owó ni. Ó ṣe iṣẹ́ wò, ó ṣe iṣẹ́ ìnàró ni, ó lè nàró fún 8 hours. Bó ṣe iṣẹ́ ìjókòó ni, ó jókòó báyìí mi sí ànádà. Àwọn tó wà ń bẹ̀ ní ìsìnkà àti ríṣẹ́ wọ́n ròyìn ọ̀dọ́ ó lójú province tó bá wà o. Bí tẹ́lómi ti ń lálàsí lẹ́lómi ti ń ràánú Ọlọ́run gbà o, ó lójú o. Gbogbo èèyàn kan ní jìyà ń bẹ̀, ṣùgbọ́n ìlú òyìnbó ò dàbí tẹ́lẹ̀ mọ́ o. Wọ́n tún wá ní iye àwọn tó láwọn wá kàwé, wọ́n ní wọ́n ń change ẹ̀, wọ́n ń change status wọn, wọ́n ń fa ìwé, wọ́n ń faṣọ ìpele tẹ́ḿpìlì wọn ya lórí ìwé, wọ́n ń cross border sí asylum. Àbí asylum náà mọ̀, bọ̀dá mi kan ní mo sọ bẹ́ẹ̀, asylum, asylum náà ń pè é. Wọ́n ní ṣé alum? Mo ní ẹ alum náà ní kẹrin máa fi fọ ìgbín. Asylum kọ, asylum ni asy ó ti fẹ́ bá ó ti fẹ́ confuse èmi náà. Asylum náà ń pè. Wọ́n láwọn tó wà níbẹ̀ gan-an, wọ́n ní wọ́n ti ìrìwé gbà, wọ́n ní wọ́n ń dìn náà, wọ́n ṣeré ni. Ẹ̀yìn tí wọ́n lẹ́ wá kàwé, ẹ wà lẹ́ kàwé mọ́, ẹ wà bọ́dì sí ọ̀dọ̀ àwọn alásylum láti wá tẹ̀dó sí Canada. Wọ́n ní àwọn òsì bẹ́ẹ̀ mẹ́ni tí ó bá gba asylum kó gba asylum wá láti ìlú rẹ̀ o. Lọ́rọ̀ kan o, wọ́n ní Canada ò rí bákan náà mọ́, ìlú òyìnbó ni, gbogbo ìlú òyìnbó ni ò rí bákan náà mọ́, àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà nílé tán fẹ́ràn ẹ̀ tán. Ṣé àwa rí wọn bú ìyá ti mú wọn débi pé ẹni wé àná fẹ́ jápa lọ. Ẹjá kò lórí ọ̀rọ̀ Canada jàre. Ní báyìí, ẹjá wá sáré dé ọ̀dọ̀ àǹtí mi yìí. Bó tilẹ̀ jẹ́ pé èèyàn mímọ̀ ni wọ́n, wọ́n lọ sí ìlú èbó láìpẹ́, wọ́n wá sí ìlú èbó, Europe náà wá, ó tiẹ̀ tó bíi country bíi mẹ́ta sí mẹ́rin tán yà, ṣùgbọ́n bí kan wà tán ti dán dúró tí wọ́n ti fojú wọn hàn mọ́ bó nítorí passport green tán mú dání. Èbó náà sọ ó, wọ́n sọ̀rọ̀ tó pọ̀ o, ṣùgbọ́n ẹjẹ́ asáré gbọ́ ẹ̀ kájọ fi kọ́gbọ́n kẹ́ẹ̀sì mọ́ ń tójú àwọn ọmọ Nàìjíríà ń rí káàkiri àgbáyé.
All, like distinguished persons in this particular group. But we come into a country, and just because of the green passport, we are taken aside and we have been questioned, we have been investigated. Now, all our documentations are right. The organizers of the conference have called to let them know we were invited. We have letters covering us. We have all our accommodation have been sorted, and they kept on questioning us and picking holes at one thing or the other. And we have been able to like cover up all the holes. In fact, one of us that was questioned has been taken somewhere. We haven't seen him in the last 1.5 hours, okay? And this is what happens to us when we leave the country. It doesn't matter whether you fly business, first class or third class or whatever class. So long as you have the green passport, you are treated as a suspect. You are treated less than, you're not treated right. And I don't know if it has to do with our leadership, but I know it has also to do with how we have projected ourselves to the world in different, like at different times. And this is not a, this is my first experience of this. I've never experienced this. And, it doesn't even matter if your passport has different visas from different countries. It still can happen to you. If this can happen to me, it can happen to anybody. If this can happen to this group of very distinguished Nigerians, it can happen to anybody. So what am I saying? I'm saying that the federal government should do a lot more in terms of diplomatic relations, because if we do not take things like this up, where our distinguished and our law-abiding citizens are treated wrongly and roughly when they travel outside the country, then who speaks for us? So I'm putting this out there because this is really terrible. I've been here for like 3.5 hours. I can't get into the country. They're just about to clear us now. And I'm very hungry. I'm very tired. Not just me, we're all tired. We've been flying for like 30 hours. And it is what it is. The Nigerian passport and our image outside the country is not a very good one. Like I said, it's my very first experience, and now I know what people actually go through when they talk about the experience they had with their green passport. But we have to do better as a country. We really have to do better as a country, because this is a country we have distinguished people, we have great people, hardworking people, we have focused people, we have people that are very, very enlightened, educated people in this country. And we We can't keep taking this kind of treatment outside the country. It's not good. It's not right at all. 3.5 hours being questioned. For what? Just because I have a green passport.
Ní báyìí, ẹ jẹ́ àbọ̀dì sọ́dọ̀ ti Charlie Boy o, torí àwọn èèyàn ti ń sọ̀rọ̀ sí Charlie Boy pé ṣé bó ló kọ̀yàwó rẹ ni nígbà tí ọ̀gbẹ́ni Trump tó bá fi lè wọlé, torí ẹ̀yìn Kamala ní Charlie Boy wà. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, Charlie Boy tí wàá fèsì báyìí o pé ẹ̀ ń retí kó ń kọ ìyàwó òun, ó dá o. Òun sọ bẹ́ẹ̀ lóòótọ́, kì í sì ṣe ìgbà yìí nìkan lòun sọ pé ńgbà tí bọ̀dà èmi ló kàn gan àti Peter Obi, bóun sọ wípé tí Peter Obi bá lose, tó jẹ́ wípé Tinubu ló wọlé, ó lóun máa fi Nàìjíríà lẹ̀. Ó ní ṣé bóun rí Nàìjíríà yìí, ó ní ẹni tó bá ń wò ṣẹ́jú akàn, ó ní yóò pẹ́ létí omi. Ó ní ọ̀rọ̀ ọmọ Nàìjíríà dàbí ọ̀rọ̀ ọdẹ tí ń sọ lọ́hùn ọba lórí òkè tó gbébọn dání. Ó ní orí ẹ̀kú náà ni ó kù sí, tó fẹ́ fi òwú aláǹtakùn ránṣọ bí orin bàbá wa Ebenezer Obey. Òwú aláǹtakùn kò sẹ́ni tó lè fi ránṣọ, òwúrọ̀ aláǹtakùn kò sẹ́ni tó lè fi ránṣọ, ọdẹ tó ń sọ lọ́hùn ọba, orí ẹ̀kú ló máa kú sí. Ọdẹ tó ń ṣe lédùmarè, orí ẹ̀kú ló máa kú sí. À ẹ̀ ń fẹ́ wò sẹ́jú akàn, yóò pẹ́ létí omi. Mo ti jó ti bàbá wa King Sunny Adé sí o. Ẹni bá wò sẹ́jú akàn o, yóò pẹ́ létí omi. Wọ́n láwọn Nàìjíríà, oníṣẹ́jú akàn ni wọ́n ń sọ. Ó ní òun tó ń sọ wípé òun ó fi Nàìjíríà lẹ̀ tí Tinubu bá wọlé, ó ní mélòó nínú àwọn politician yín ló ṣèlérí tó mú ṣẹ, tẹ wá ń retí pé kóun mú lè rí ṣẹ? Pé kí ló fi kàn yín tó ń bá fi Nàìjíríà lẹ̀? Só tán ìṣòro yín ni? Pé òun fi ń pa ni. Òun tó wá sọ pé tí Kamala ò bá wọlé, tí Donald Trump bá wọlé, òun ó fìyàwó òun lè, òun ò ní fẹ́. Mo ní kí ni ọ̀rọ̀ tí Kamala ní í ṣe pẹ̀lú marriage òun? Ṣé marriage tí Kamala gan fọkọ rẹ̀ lẹ̀ nítorí pé ó lose, òun wà fìyàwó lẹ̀ torí Kamala? Pé wọ́n máa ń tàn yín pé ibi tí àwọn ọmọ Nàìjíríà fẹ́ràn ẹ̀tàn dé nìyẹn, pé àwọn olóṣèlú yín, àwọn èmi lọ́kàn yín gbogbo, ó ní mélòó nú wọn ló ti mú gbogbo lè rí gbogbo promise wọn ṣẹ fún yín, tó wá jẹ́ pé promise tòun lẹ̀ ń dúró dé? Ẹ wá ń bú òun, ẹ ó yá fìyàwó rẹ̀ lẹ̀. Ọmọ Amẹ́ríkà níyàwó òun, òun ò lè fi lẹ̀. Ó lè dọ̀là kó náà gbé báàbò pé tá a lòun ó mọ rí wò lẹ́yìn tó ń bá pẹ́rẹ́ ẹni tó mọ̀ wà òun rè. Tí ọmọ Nàìjíríà ṣe láìkì ẹ̀tàn báyìí náà, ń retí kó ń fìyàwó òun lẹ̀, pé àbọ̀n ti fi lẹ̀ ni. Ah, mi ò tiẹ̀ mọ̀ pọ́n lè pẹ́ tó báyìí nígbà tí mi náà ń ṣiṣẹ́ lọ́dọ̀ Charlie Boy Ajídá gan number 2 ní Gbàgádà ń bẹ̀rùn. Ó ti pẹ́ gan o. Láyé ìgbà táwa ń sọ ìgbà yẹn náà máa ń ṣe candid camera, láyé ìgbà Mama Nothing Spoil orí ìpele Mandy náà ṣe Mama Nothing Spoil nígbà yẹn àti Mandy, àwa náà ń kọ́ṣẹ́ nígbà náà ni là ń ṣe kì í níbẹ̀. Mo ti pàdé ọ̀gá mi Papa T, dé láti Sweden nígbà yẹn. Ọ̀gá mi Tóyàn Jẹ́yọmí, wọ́n wà nílùú òyìnbó mẹ́rin náà. Ẹ̀yìn tí Amẹ́ríkà tó bá ń gbọ́ mi báyìí, àwọn ọ̀gbẹ́ni yìí wo lórúkọ mi tó ń lọ ń dá yìí. Ó ti pẹ́ gan-an láyé candid camera, láyé Túndé Òbe àtìyàwó ẹ̀, a tún máa ń ṣe show kan náà ń gbà yẹn. Kí ló kọ show yẹn? Mi náà kọrin sí show yẹn ń gbà yẹn. Mo ní fídíò kan. Ah, ga o, ayé ń lọ, à ń tọ́. Old good days, old good days. Ernest bọ̀bọ̀ dáńkù kan báyìí tó máa ń ṣe kinní náà, dáríjì mu tiẹ̀ dúró ẹ̀ mọ́. Ernest, àwọn aràrá tó kọ́ bẹ̀rẹ̀ àti mọ́ sóò lójú kámẹ́rà nígbà yẹn nìyẹn. Lẹ́yìn ọwọ́ torí àti tòròmọ́gbé inú kinní àwọn yẹn ti pẹ́ o, ṣùgbọ́n nínú Nollywood kinní, àwọn aràrá English kinní tó kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ernest ló kọ́ ẹ̀ ń jẹ́. Kí ni mo tún rántí? Ẹ wo, ẹ já fọ̀rọ̀ Charlie Boy lẹ̀. Àwọn olórúkọ tí ń bá rí Charlie Boy, tí ń bá pe orúkọ ẹ̀ kan, á mọ̀ pé àwọn tó bá ń ṣiṣẹ́ rèé. Ó lórúkọ kan tá a mọ̀ pé wọn ò ní sọ fún mi. Àbárẹ̀ èèyàn tó mọ Charlie Boy tàbí tó bá ṣiṣẹ́ náà nú wa, ẹ bá ń kọ́ bẹ̀, ẹ bá ń kó orúkọ yẹn bẹ̀ kí n jẹ́rìí yín. Ó dá àwọn ẹja kò lọ́dọ̀ Charlie Boy oje ń fi àwọn ọmọ Nàìjíríà pàǹtí ẹ̀ ní o. Nínú ìròyìn táwọn àmọ́ wọ̀ lọ́ba yẹn já dọ́dọ̀ Dangote o. Ti Dangote yìí ní agbára gan ni o. Lórí ọ̀rọ̀ ti Dangote, Dangote náà ti bínú tán, ó ti yarí o. Ó lóun ò tepo fún yín mọ́ Nàìjíríà. Ó lóun rò wípé ẹ mọyì refinery ni. Ó ní ẹ ń bá mọyì wúrà là ń tà fún. Ó lẹ́ẹ̀ mọyì ẹ̀, ó lẹ́ẹ̀ mọyì ẹ̀. Ó lóore lòun wá sẹ́yìn, lòun dìídì fi ẹ̀mí òun lélẹ̀ ni, lòun wá kú fún ẹ̀ṣẹ̀ yín lórí ọ̀rọ̀ epo, pé òun fẹ́ kó Ikú lọ kó àrùn lọ lórí ọ̀rọ̀ bí epo dídí refinery mẹ́rin lẹ́ní. Ẹ wá ń sọ̀sọ́kúsọ lẹ́nu, ẹ̀ ń sọ̀rọ̀ sóhun pé ọ̀gbẹ́ni Bobby yẹn náà tà yá àwọn náà fọ̀rọ̀ nú òun, òun sì rò pé ẹ̀yìn náà wà látijọ́ ìmú ní àṣìlẹ́yìn ẹni bọ́ọ̀dì inú gbogbo yín àti wọ́ àti gọ́ọ̀mẹ̀ntì àti marketers. Àwa múròyìn wa ni ẹ ṣé mo gbowó lọ́wọ́ rẹ rí. Ó dá ọlọ́rọ̀ kan, Dangote bínú o, ó ní bloody fool everybody Nàìjíríà àti marketer àti ọmọ Nàìjíríà o. Ó ní bọ́kọ̀ kó orébìnrin ẹgbẹgbẹ̀rún lọ o. Ó ní wòlíì níyì nílùú rẹ̀, ọlọ́jọ́ òyìnbó lòun, wọn ò mọ̀ bóyá ẹnìkan wà. Ó bínú gan. Ó ní orílẹ̀-èdè méje ló ti ṣetán láti máa wá gbépo lọ́dọ̀ òun báyìí: Ghana, Angola, Namibia, South Africa, Niger, Chad àti Burkina Faso àti Central African Republic. Ó ní ìjọba Nàìjíríà tẹ́po lọ́wọ́ òun báyìí. Ó lẹ́rù pé òun bá yín ṣe é ni. Mo ló ga o, léè tí wàá di òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ̀lọ́rùn o. Wọ́n ní òkété Dangote tí wàá bórù báyìí o, ó lóun ti bọ́ mọ́ wọn lọ́wọ́. Kò sí bí wọ́n ṣe lè ṣe, kò sí bí wọ́n ṣe lè dẹ́bùrú Dangote. Ẹni iṣẹ́ àwò àfẹlẹ́ ìṣẹ̀lẹ̀tọ̀ ni o. Ẹ jẹ́ kí n ṣàlàyé ọgbọ́n tí Dangote lò fún Nàìjíríà. Dangote ní gbogbo húlábàlù yìí máa pé jù. Dangote gangan ní gbogbo húlábàlù bùlùbàlà yìí máa pé jù. Ẹni iṣẹ́ àwò ó dà, wọ́n lòun ló máa kó gbogbo èrè, òun ló máa kó gbogbo èrè. Kó mọ̀ jẹ́ pọ̀ nǹkan ní òkò gbogbo èrè orí epo Nàìjíríà. In fact, bí mo máa ń sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kó jẹ́ wípé epo tí àwọn marketer ń ranjú mọ́ pé àwọn fẹ́ lọ máa kó láti ìlú òkèèrè, ó ṣeé ṣe kó jẹ́ pé epo Dangote náà ni ó jẹ́. Bẹ́ẹ̀ ni tí ó ti ṣáájú wọn débẹ̀. Ẹ rò pé Dangote jẹ́ tán lè bá ó dáa o, yóò ti ṣáájú wọn débẹ̀. Epo rẹ̀ wọ́n ìlú èbó láwọn ti fẹ́ràn mọ́ képo, àwọn náà sì mọ epo gbàrọ̀gùdù kó wọlé. Ẹ̀ mọ́jà tanra wa, wọ́n mọ epo gbàrọ̀gùdù kó wọlé. Wọ́n mọ̀ ṣe bí àwọn ọmọ Ìgbò ní tán lọ China tán ní ẹ bá wa ṣe fóònù, ẹ mọ́ fi feature ilé sí o, feature ilé ní kẹ́ fi sí o. Ẹ rí test epo, kò sí oríṣiríṣi colour epo tẹ́ ní rí Nàìjíríà. Ẹ rí green, ẹ rí yellow, ẹ rí white, ẹ rí eléyìí tó pupa rẹ́súrẹ́sú. Kò sí colour epo tẹ́ ní rí Nàìjíríà. Gbàrọ̀gùdù oríṣiríṣi mẹ́ta náà wọ́n ti mix ẹ̀ mọ́ kan, wọ́n ti ṣe kíní oríṣiríṣi, ó sì gba ẹ́ńjìn mọ́tò jẹ́. Lọ́rọ̀ kan, Dangote ti ní ó dá ọgbọ́n tóun náà ó lò rí, òun ó gba àwọn tó fẹ́ wá mọ́ repo lọ́wọ́ òun láàyè láti ìlú òkè. Dangote ti ká ìjọba mọ́kànnà àti gbogbo àwọn marketers, ó ti ká wọn lọ́wọ́ kò sẹ́yìn. Ó wá fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ onírin sí wọn lọ́wọ́, ó fi kọ́kọ́rọ́ onírin tì pa, ó wá ju kí ìyẹn sẹ́nu, ó gbé mi, ó ju kí ìsẹ́nu, ó sì bomi lò ó pé wọ́n wo bẹ́ẹ̀ ṣe tú. Ṣé ẹ rántí pé free trade zone ní Dangote wà, ní refinery ẹ̀ wà? Ẹ mọ̀ tó mọ̀ free trade zone, ẹ mọ̀ tó mọ̀ free trade zone, wọ́n ṣàlàyé ẹ̀ fún yín. Ìtumọ̀ rẹ̀ ni pé ìjọba Nàìjíríà ò lè gba duties lọ́wọ́ anybody. Gbogbo ọjà tó bá ń jáde ń bẹ̀ lọ sí orílẹ̀-èdè míì tàbí tó ń wọlé láti orílẹ̀-èdè míì bọ́ síbẹ̀, ìjọba Nàìjíríà ò lẹ́tọ̀ọ́ ẹjọ́ kan báyìí láti gba duty tàbí owó orí. Torí ẹ̀ náà ṣe ń pè ní free trade zone. Ó sì ti gbà mọ́ ẹ lọ́wọ́. Tó gbogbo àwọn country tó dárúkọ yìí, wọ́n kàn máa máa mú ship wọn, wọ́n máa máa mú di ship wọn wọ ọbẹ̀ ni, orí omi náà máa máa gbégbà. Kò ti pay ẹ jù, kò kan ìjọba Nàìjíríà. Mo ti sọ wípé ibẹ̀ yẹn tí Dangote wà yẹn, ìlú ó ti dìlú kan mọ́, ó ní bí ìgbà tó ní country ni. Ibi tó yẹ kí ìjọba ti lọ dẹ́bùrú ẹ̀ lélẹ́yìí pé ẹ̀hẹ́n, à ń ta epo náírà fún ọ, epo rọ̀bì à ń gbé fún náírà, epo tó yẹ kó máa tà sílùú wá fẹ́ máa tà fún àwọn aráta. Ó dáa, iná wọn ò sì wọ ní iná òun àti àwọn marketers ò wọ̀. Gbogbo wọn play game fúnra wọn ní ọmọ Nàìjíríà ló ń forí kó. Kò yẹ képo yìí wọ́n rárá rárá mọ́. Ṣùgbọ́n ṣé Nàìjíríà ló ní refinery ni? Èyí tán ní mélòó nú ẹ̀ náà dá sí? Ẹ wá ń fọwọ́ halẹ̀ ẹ. Òun náà gbé case kalẹ̀, ẹ mọ́ gbọ̀n láyè kan rè mọ́ péppo wọn, wọn fẹ́ gbọ́. Àwọn náà tún gbé counter affidavit kalẹ̀ fún wípé àwọn sue Dangote, àwọn ò bá fi gagbága, kò lè dáhùn dúró láti mọ̀ pé wẹ́ẹ́ ó dáa, ẹ fẹ́ máa lọ ilẹ̀ òkèèrè rè mọ́ gbépò àbí? Ó dáa. Dangote náà sì lẹ́tọ̀ọ́ láti dé èèyàn kankan dúró. Kì í ṣe pò náà lẹ́tọ̀ọ́, gíragíra rẹ̀ ni, ṣùgbọ́n torí wípé ó ti dẹ́bùrú everywhere, gbogbo corner ló ti lọ dúró dè wọ́n sí pé ó dá ẹ̀ ń sùn bẹ́ẹ̀. Ibi tẹ́ ẹ lẹ́ ń lọ Wọ́n wà máa ta epo síbẹ̀. Epo gbàrà ògùdù lẹ́sìn láìka láti máa gbé wọlé àbí? Ó dáa, àwa náà ó ṣe feature yín fún yín. Ibi tẹ́mi rí ọ̀rọ̀ yẹn sí lélẹ̀. Nǹkan kan tí ó tún wá fi kéré ibẹ̀ ni wípé kò ní san import duties. Ó ń gbépo wọlé ni o, ó ń gbé jáde ni o. Kò ó ń gan òdúró de NNPC mọ́ fún epo rọ̀bì tí ń gbé wọlé láti ibi kan ti lọ sign deal. Amúròyìn ẹ̀wà fún yín, ìlú kan ní island kan ní South America kan ló ti lọ sign deal yẹn. Another thing, ibi tí ó tún ti kéré ní pé exchange rate. For example, nísìnyí South Africa wà lára àwọn tó bá fẹ́ mọ́ gbépo lọ́dọ̀ Dangote. Owó rand South Africa sì ju owó náírà lọ. Tó bá máa fi ta epo ẹ̀, kò sì ní tà fún wọn náírà, ìdíyelé dọ́là ló máa fi tà fún wọn. Á kó èrè lára rand. Tó bá tún máa dá owó yẹn padà sí Nàìjíríà, á tún kó èrè lára náírà. Ẹ rò pé business epo nìkan Dangote ṣe? Bureau de change tó tó láyé yìí ò sí pẹ̀lú ọ̀rọ̀ epo yìí, tó tiẹ̀ tún ti wá gba license láti máa ra epo ní náírà. Ìyẹn jẹ́ ńlá tó sì jẹ́ wípé ọmọ Nàìjíríà ló yẹ kó fi ṣe lóore. Ní ìsìn ó wá ń sọ excuse yẹ ni pé àwọn Ipman ni ò fẹ́ wá gbépo lọ́dọ̀. Ṣé ẹ rí pé orí gbogbo wọn ti ó? Ẹ bá ń kọ́ sínú comment section tí mo fẹ́ sọ, mo ò fẹ́ sọ lórí afẹ́fẹ́ àìbúyàn bí àìfẹ́ mọ́, mi ò fẹ́ gbà láàyè rárá. Lè mọ́ kọ́ sínú comment section. Yóò bá ní ẹ máa fi kọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń sọ pé wọ́n block message yín. Èmi náà ti ríbi tí message yín ń lọ o. Kì í ṣèmi mọ̀ ń block yẹ o, YouTube ni o. Gbogbo àwọn ẹlòmíì ó kọ beautiful message ní English, ọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo ló máa ń fi bàjẹ́. Torí ẹ̀ mo ṣe ní ẹ gbìyànjú, ẹ bá tiẹ̀ fẹ́ kọ English, tẹ́ bá ti dé àwọn ọ̀rọ̀ kan tẹ́ mọ̀ pé YouTube ẹ fẹ́ pé bóyá èèyàn kan ẹ fẹ́ pè ní onídọ̀tí, abẹ́ fẹ́ pè ní òmùgọ̀, ẹ mọ̀ tó mọ òmùgọ̀ ní English, fool, tẹ́ ẹ bá lọ sọ ẹ pé mi náà mo fi yín sọ ni, bẹ́ẹ̀ bá lọ kọ́ bẹ́ẹ̀, YouTube agbẹ́yìn lè ní. Mo ti lọ wo gbogbo rẹ̀, mo kà báyìí, ah, mo ra àwọn beautiful messages tá a bá mọ̀ lò ní comment section. Nǹkan kan bàjá ò jẹ́ wọn lápá ẹ̀gùn jù tán lọ. Ẹ mọ ẹ àníkẹ́ ẹ mọ̀ kọ́ ní English, ṣùgbọ́n ẹ bá ti fẹ́ débi ọ̀rọ̀ yẹn, bínú ṣe bí yín tó, ẹ mọ̀ kọ́ ní Yorùbá pé those people are òmùgọ̀, àti yóò ti yé a. Ó dá àwọn ẹja pọ̀ níbi ti Dangote, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ní ta ló wá ń rule Nàìjíríà báyìí? Ṣé Tinubu ló wà lórí oyè àbí ká ní Dangote gangan ni ń rule? Technically, mo lèmi ò mọ, mo ní Tinubu láàrẹ Nàìjíríà. Ó dá àwọn ní báyìí, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ EFCC níbi tá a ti gbọ́ wípé wọ́n ní àwọn ọmọ, wọ́n ní àwọn tẹ̀gbọ́n-tàbúrò méjì, ọmọ chinko Chinese lọ́wọ́ ti bá o ní international airport níbi tí wọ́n ti gbé òkúta iyebíye gold. Wọ́n fẹ́ gbé já, wọ́n fẹ́ gbé sá lọ, lọ́wọ́ bá gbọ̀n. Bó lọ́wọ́ ṣe bọ̀n wọ́n láwọn fan, ẹgbẹ́ fan, ẹgbẹ́ àwọn ibùdókọ̀ òfurufú ní Lagos ń bẹ̀ wọ́n náà ni wọ́n ta EFCC lólobó pé ẹ wá o, àwọn rí àwọn òkúta iyebíye kan o, bó ló ṣe jẹ́ o, ṣẹ́ ẹ mọ̀ sí ta ló buwọ́lù lọ́rọ̀ kan? Wọ́n lẹ́ àwọn ò mọ̀ sí o, àwọn sì yẹ̀ wọ́n wò, wọ́n ní permit, wọ́n ní license. A jẹ́ wípé àwọn tí máa wa kùsà, tó máa jí kùsà wà ní bọ́wọ́ sí bọ́ọ̀nù wọn náà ti wà ní àhámọ́ EFCC báyìí o. Kọ́wọ́ sámọ́ kọ́wọ́ kọ́wọ́ láwọn wo ni bàbá àṣàlẹ̀ wọn. Àná náà láti mú ìròyìn kan wá fún yín lórí ọ̀rọ̀ àwọn tí ń wa kùsà. Àwọn ìyá wa kan tiẹ̀ ṣàlàyé ẹ̀ fún wa dáadáa wípé abálájọ wọ́n ń fìyà jẹ ọmọ Yorùbá. Gbogbo kùsà tán wà nílẹ̀ Yorùbá, àwọn Chinese náà rán wá, àwọn Chinese náà ni. Tán bá tọ̀ dáadáa ní ìsìn, ilẹ̀ Yorùbá ni ó ti rí òkúta iyebíye tó ń jí sá lọ ẹ̀. Àwa la sì ń pariwo wọ́n jẹ́ àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa lọ, àwọn kan ń dá padà. Wọ́n ṣé wọ́n lè dá gold padà? Ẹ báwọn eléyìí tẹ ìyà léere tán fi mọ̀ pé kò history tàwọn òjò àwọn eléyìí, wọ́n mọ̀ pé àwọn jí eléyìí ó lè làwọn, ṣùgbọ́n àwọn gold nǹkan, bọ́ọ̀lù ẹsẹ̀ fẹ́ mọ̀ pé táfíríkà ni wọ́n jí lọ́wọ́ bàbá, wọ́n jí lọ́wọ́ bàbá ńlá bàbá yín, wọ́n tún jí lọ́wọ́ tẹ̀yìn náà báyìí. Ó ṣe ni láàánú ní tí Yorùbá Nation ní fààyè gbà ni. Yóò ti mọ̀ pé àwọn èèyàn ẹ̀ lọ́hùn, yóò ti mọ̀ jọ chon chon chon, yóò ti mọ̀ fi Nàìjíríà sí ẹ̀yẹ pé ìyá wọn, ìyá wọn òun gbé òkúta bọ̀, owó ti dé ntàn nílùú wọn. China ní gold. Àwọn wèrè àmùsù àmùsù akíndánidání olórí tó ń fìyà jọ ọmọ Nàìjíríà, akíndánidání. Ọ̀rọ̀ kan á tún wá gba ibẹ̀, eléyìí ni ó wà mú wa tún sáré tètè dé Adamawa o, níbi tó sọ wípé ilẹ̀ ti ya lù wọ́n ń bẹ̀.
22 people náà ló dolóògbé tó kú dànù ọmọ Haúsá. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ló ti lé, wọ́n ní 30 people ni wọ́n ní wọ́n sì ń kà á lọ. Kí ló wáá fà á? Spirit kan máa ń wà ń bẹ̀, ilẹ̀ kan dédé máa ń ru, wọ́n máa ń gbáriwo kan, wọ́n máa ń ṣe. Dr. Délé Aláké bá ní pé ariwo rọ̀wù lẹ̀ ń gbọ́, pé ẹ̀yin tẹ́ ẹ̀ ní nǹkan àmúyẹ, ẹ̀ ní technology tó yẹ ká ẹ fi ṣe. Wọ́n lé lè kọjá technology. Mr. Délé Aláké, doctor ni wọ́n lè mọ bínú pàbí doctor sẹ́yìn orúkọ wọ́n ló kọjá bẹ́ẹ̀. Wọ́n nílùú òyìnbó gan, ilẹ̀ ń rú mọ́ wọn bẹ́ẹ̀. Wọ́n ní spirit wà ń bẹ́ẹ̀ lóòótọ́. Mo ní à tó wá jọ kànga. Wọ́n ní ìwọ náà ní ká tibi kẹ ìsàná kíyèsí oògùn, ká tibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́ wọn kànga tẹ́ ẹ̀ mọ́ gbẹ́lé yín bó ló ṣe rí. Mo lémi náà rántí, pàápàá jùlọ wọn gbẹ́ kànga mọ́ ní ìsìn, wọn gbẹ́ kànga mọ́. Wọn àwọn Haúsá yẹn, wọ́n náwọn mọ́ gbáriwo ń sàlẹ̀. Àìmọye Haúsá gan ni mọ́ bá a lọ tí ò bá múra déédéé, wọn náà mọ́ dira lọ sàlẹ̀ ni. Ìsàlẹ̀ yìí ó belong, àwọn kan ló ní ìsàlẹ̀. Wọ́n bá tó yẹn bá kú, wọ́n bá fẹ́ sin ní ìsìn, kì í ṣẹlẹ̀ náà gbẹ ni tó sì máa sin síbẹ̀. Àwọn kan ló ní ìsàlẹ̀ tẹ́yìn ń wá omi lọ, ẹsẹ̀ mẹ́fà lẹ́sìn ń gbẹ́fẹ́ tó kú. Bẹ́ẹ̀ bá yẹ pé tẹ́ fẹ́ gbẹ́ wọ́n ti sì yàn bẹ́ẹ̀ rí, tẹ́yìn ò mọ̀ nǹkan tẹ́yìn sì ń lọ. Àwọn kan ló tiẹ̀ nísàlẹ̀, àwọn spirit kan ló nísàlẹ̀ bá a ṣe ń bọ̀. Gbà míì àwọn Haúsá yẹn máa ń lọ wọn ìbọ̀. Èmi náà bá ní ó dá o. Ẹ sì gbọ́ lẹ́nu gómìnà Bàgó lánàá ti ìpínlẹ̀ Niger tó sọ wípé àwọn ọmọ àwọn ní local government tí wọ́n ti ń wakùsà, àwọn tí ẹ̀ mọ̀ sí, ṣùgbọ́n wọ́n ní wọ́n fi ń bojú, wọ́n fi ń ṣe terrorist. Wọ́n ní ṣùgbọ́n àwọn ọmọ àwọn yìí, wọ́n ní wọ́n máa sọ pé spirit jí owó àwọn, owó gold kò ní í jí kẹ̀. Wọ́n máa sọ bẹ́ẹ̀, spirit wà ń bẹ́ o, ẹ mọ̀jà tanra wa. Ó rà o ní báyìí, ìròyìn táwọn máa fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ó ní. Àwọn ọmọ Nàìjíríà kan, ẹjẹ́ abáráyọ̀yọ̀ àní bára wa sunkún láṣẹ Ọlọ́run Èdùmàrè. À ń bá Davido, à ń bá Wizkid àti gbogbo àwọn tí wọ́n láyà. Wọ́n ní ẹ̀ ń bá láyà kó wá wọ̀. Àwọn tí wọ́n láyà tán sì ti wọ inú ìdíje Grammys lágbàáyé, award Grammys. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti ẹ̀ kọ́kọ́ wọbẹ̀, torí wọ́n ní ẹ̀ ń bá ti wọ Grammy báyìí tó ti ní nomination, wọ́n ní is a potential winner. Wọ́n ní kò sí yàtọ̀ láàrin ẹni tó win àtẹni tí wọ́n nominate. Ẹni tó win ló kàn gba adé lọ lé ni, ó lè mọ́ gbowó, lè mọ́ gbòyè, ṣùgbọ́n ẹni tán nominate náà, wọ́n ní ó ṣe pàtàkì pé nomination lásán gan, pé wọ́n kàn nominate ẹ pé ń kọrin, pé à kì í ṣe nǹkan kékeré. Àwa dúpẹ́, àwa bá gbogbo wọn yọ o, ṣùgbọ́n àdúrà látún wá fi ń tì wọ́n wípé wọ́n gba Grammy wálé. Àwọn èèyàn tiẹ̀ wà ní Davido pé time ẹ̀rì lọ́tẹ̀ yìí, àmọ́ wò gbogbo wọn ní òṣòríire o. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra, láì fapá kanpa, láì ríra wọn lulẹ̀. Torí òwe Yorùbá táwọn ní bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Àǹfààní pọ̀ jaburata ńlé ayé, kò ní ìdí kí tèèyàn kan bàjẹ́ kí tèèyàn kan tó dáa. Tiwa ò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Mú dúpẹ́ lọ́wọ́ gbogbo wa oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ àtàfẹ́jẹ́ náà kó àìbínú àpò òtútù yìí, gbogbo tó tutù bá ti mú owó ẹ̀yin tí ó sì jẹ́ pé ooru ní mú lọ́dọ̀ yín tàbọ̀ yẹ gbogbo wẹ́dà yín náà ni mo fi kí yín. Á fi pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè. A lè mọ́ra àyè ṣe live program lọ́la, torí ẹ̀ la ṣe ṣe lónìí, torí ọ̀la mo ní iṣẹ́ pàjáwìrì kan tí mo fẹ́ rẹ̀ ṣe. Ẹ mọ́ bínú sí a. Ire lójú owó rí, ire kábìtì, ire láti pàdé láṣẹ Ọlọ́run nínú ìpàdé ọlọ́mọlé ìtọ́lá. A lè mọ́ lè ṣe live show, ṣùgbọ́n a ṣe ìpàdé ọlọ́mọlé. Ẹ ṣeun ṣeun. I love you. Bye for now and have a great weekend.